Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri àgbáyé. Ètò tó wà nílẹ̀ láàárọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀ o. Ètò tó wà nílẹ̀ yìí ó kìsìkì. Ètò tó wà nílẹ̀ yìí ó lé nílẹ̀ gidi, torí wípé a fẹ́ fọ ilẹ̀ Yorùbá mọ́. A fẹ́ fọ ilẹ̀ Yorùbá, a fẹ́ fọ̀ ọ́ mọ́. Gbogbo àwọn alákatakítí pásítọ̀, a fẹ́ tún wọn wẹ̀. A fẹ́ tún wọn wẹ̀. Àwọn tí wọ́n bá lè sákò ń bi iṣẹ́ yẹn pátápátá, wọ́n lọ wáṣẹ́ míì sí. Yóò wá jẹ́ wípé àwọn tó bá wà ńbẹ̀, àwọn tó dúró ti Ọlọ́run gidi gangan ni. Àwọn tó dúró tọlọ́run ni, tí wọn ò lórúkọ Ọlọ́run láti fi lo jìbìtì, tí wọn ò lórúkọ Jesus Christ láti fi ṣe màdàrú, láti fi máa lu àwọn èèyàn, máa fi gbá àwọn èèyàn lójú, máa fi dóòbò fà. Ẹ̀gẹ́ta ní ẹ̀ ń sìn yìí, torí ibi tí wọ́n ń bá iṣẹ́ yìí lọ, àfi ká dìde, àfi ká dìde o, àfi ká dìde, ká gbárùkù ti ẹ̀sìn Christianity, torí wípé wọ́n ti fẹ́ ba ayé ẹ̀sìn yìí jẹ́, ká tẹ̀ wọ́n ti ba ayé ẹ̀jẹ̀ láwọn sáìdì kan ni. Jésù là ń sìn, Jésù ni, Jésù ni, Jésù ni. Ẹ rí wípé wọ́n ti sọ ẹ̀sìn yìí di nǹkan kí nǹkan. Wọ́n ti fi sú àwọn èèyàn, wọ́n ti bá àwọn èèyàn débi wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn à nífẹ̀ẹ́ sí lílọ ṣọ́ọ̀ṣì mọ́. Kì í ṣe pé ṣọ́ọ̀ṣì yìí ni ọ̀dà, kì í ṣe pé Jésù gangan ni ọ̀dà. Ǹjẹ́ bí Jésù gangan ṣe rí, ǹjẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbé kalẹ̀ fún wa báyìí? Ṣé bí a ṣe ń pè láyé ìjọ́un táwọn tó jẹ́ ẹni Ọlọ́run tí wọ́n fi dúró ti ẹ̀sìn Christianity, ṣé bẹ́ẹ̀ làwọn tìsín yìí dúró ti? Ẹ̀ rí wípé ó ti wá sọ, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti sọ di òwò, wọ́n ti sọ di òwò tí wọ́n kàn ń tú wá jẹ, tí wọ́n ń tú wá jẹ, tí wọ́n ń tú wá jẹ bí iṣu. Tó wá fi ń yé wípé òǹkàlùkù ń sáwọnú ẹ̀sìn yìí láti fi jẹ́ wípé kan kó àwọn ọmọ Yorùbá lẹ́rú ni, kan kó àwọn èèyàn lẹ́rú, kí wọ́n kó àwọn èèyàn lẹ́rú, tẹ́ pé gbogbo ohun tí àwọn èèyàn bá ṣe, gbogbo iṣẹ́ takuntakun tí wọ́n bá ṣe, gbogbo tí wọ́n bá kójọ kan máa wá fi sin ẹnìkan, kan máa wá dá àjọ fẹ́nìkan ṣoṣo, kẹ́nìkan ṣoṣo máa gbádùn, kẹgbẹ́ ẹgbẹ̀rún èèyàn kan máa yínú gọ́tà ní òsì. Ẹ rí i pé ayé yìí ti dàbí nǹkan. Ìdí nìyẹn tá a fi bọ́ra lẹ̀ tì wọ́n. Ìdí nìyẹn tá a fi gbógun ti ẹ̀mí burúkú tí ń bẹ lára wọn. Ìdí nìyẹn tá a fi gbógun ti ẹ̀mí Sátánì tí ń bẹ lára wọn, wípé ká lè jáde, ká lè jáde o, and ká la àwọn èèyàn lójú, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n lè dúró fúnra wọn, kí wọ́n dúró nù yàrá wọn. Kò síbi téèyàn kì í gbàdúrà. Ìyẹn lè dúró nù ọ́fíìsì, ìyẹn lè dúró níbi iṣẹ́ rẹ̀, ìyẹn lè wà nù oko, ìyẹn lè wà nù tọ́lẹ̀tì, ìyẹn lè wà nù bẹ́dúrúmù, ìyẹn lè wà nù sitting room, kó gbàdúrà, kádùá rẹ̀ ó sì gbà, kó pé kọ Ọlọ́run, kí Ọlọ́run ó sì dá lóhùn gbogbo rere tí ń fẹ́, kọlọ́run bá kọ́ dá lóhùn, yàtọ̀ fún wípé à ń lọ ọ̀dọ̀ pásítọ̀, à ń lọ ọ̀dọ̀ pásítọ̀, wà lọ́dọ̀ pásítọ̀. Nípasẹ̀ eléyìí, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe orí burúkú, ọ̀pọ̀lọpọ̀ ti ṣìnà, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe orí gbé. Ẹlòmíì, àdúrà lásán ló lọ gbà. Ẹ rí pitipiti níbi fíìmù yìí, àdúrà lásán ẹlòmíì lọ gbà, ó ti dìyàwó pásítọ̀, dìyàwó pásítọ̀ gan kọ̀ mọ̀. Ẹlòmíì, àdúrà lásán ló lọ gbà lọ́dọ̀ pásítọ̀ tó fi bímọ méjì mẹ́ta fún pásítọ̀ kọ̀ mọ̀. Gbójú ẹ̀ tó là kedere báyìí ìníyẹ ẹ̀ tó sọ. Ẹlòmíì ó kàn wá ní pásítọ̀ ní bí 20 ọdún, bí 30 ọdún tí ò bímọ rárá, tó jẹ́ pé àwọn kan ń lò ní wọ́n ń lu ẹlẹ́dàá rẹ̀, torí pé ọmọ tí ó bí ni àwọn ti ṣe mọ́ṣẹ́ ìlú ògo tí ẹ fi ń ga, ògo ṣọ́ọ̀ṣì yẹn fi ń ga ẹwà àárín yẹn tó wá jẹ́ pé tara wọn nìkan ni wọ́n ń dù. Ìrìn àjò ara wọn bí ó ṣe dá fáwọn ilé ayé nìkan ni wọ́n ń sáré. Ẹ wo tí ń ṣẹlẹ̀ nípa Olúwa lọ́sìn tí wọ́n sọ pé kó gbéyàwó rẹ̀, kó fìyàwó rẹ̀ hàn. Kì í ṣe pé ẹnìkan kan ní ó gbé wálé òun, dúró pẹ̀lú ìyàwó ẹ̀, jọ ṣe fídíò papọ̀, kún orí ìyàwó ẹ̀, kún ọ̀rá wọn mọ́. Ẹ rí pọ̀rọ̀ yẹn ti di fúráǹsì báyìí, ó ti di kàyà. Yẹn ń sá sí bí ń sá sọ̀hún, bó sì fẹ́ bọ́ kọ́, yóò fi ìyàwó yẹn, yóò fi àwọn ọmọ rẹ̀ hàn. Kò sọ́gbọ́n tó fẹ́ dáadáa sí i. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ má bínú torí Ọlọ́run, bàbá rà mí sí gbọ́dọ̀ wọ stúdíò ni. Mo kí gbogbo wa pátápátá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, mo kí wa. Ẹ̀yin tẹ́ máa ń pè mí nílẹ̀ yìí ni lókè òkun, mo kí gbogbo alápapọ̀. Ẹ̀yin tẹ́ máa ń kí mi pé ẹ̀mọ́ bẹ́ẹ̀ bí ẹ ṣe ń subscribe, ẹ̀ ṣe ẹ fẹ́ subscribe, ẹ̀mọ́ bẹ́ẹ̀ sì subscribe, ẹ jẹ́ ká tún láyé ra wa. Àwa tá a bá ti subscribe ni, àwa tá a bá ti subscribe ẹ̀ kan náà ni. Àwa tá a jó lórí ire yẹn, tá a ṣe bá studio yìí pàdé, ṣe bá channel yìí pàdé, ẹ wo, ẹ jẹ́ ká wo fíìmù. Àbá tá a ti ń wo bọ̀ tipẹ́ tá a ti subscribe, ẹ jẹ́ ká subscribe papọ̀. Ẹ wo fíìmù yìí sálẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ̀rí tí wọ́n kọ SUBSCRIBE subscribe, ẹ jẹ́ ká fi kà tẹ̀ lórí. Á paradà wá di subscribe, SUBSCRIBED, agbedi sẹ́yìn, àwa gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ aago yẹn ò nílò, ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn lórí. Aago yẹn wá paradà á di aago mẹ́ta wá tò wá látòkè wá sísàlẹ̀. Ètò wà lókè pátápátá, àwọn gangan ní kẹ́tẹ̀ tí wọ́n kúnnú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù mi. Wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹ́tẹ̀. Tẹ bá ti wá tẹ̀yẹn nípa ti gba notification yẹn, notification yẹn túmọ̀ sí wípé ní kété táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, ẹ̀yin làkọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ìyẹn làkọ́kọ́ tó kọ́ wà ń bẹ̀, ọ̀fẹ́ lọ́ba dé. Ẹlẹ́ẹ̀kejì ní subscribe tẹ́ ẹ ṣe yẹn, rí wípé ọ̀fẹ́ nìyẹn náà bá dé, wọn ìjáwó lórí rẹ̀.
Ìyẹn wà fún yín lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn gbogbo àwọn fídíò tí mo ti ṣe lórí channel yìí, gbogbo àwọn fídíò lórí fídíò alálùbáríkà. Mi sọ pé ẹ tó bá wo fídíò tuntun lásán, tí ó bá padà sẹ́yìn, kẹ́ padà sẹ́yìn, kẹ́ máa lọ àwọn wo àwọn fídíò tá a ti so sẹ́yìn, ẹ wà rí i wípé àtàtọ̀ iyọ̀ dùn. Fíìmù tuntun tẹ̀sẹ̀ wò yẹn yóò tún wá yé yín sí dáadáa. Ẹ máa bá wa share fídíò, ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ bá wa share, ẹ bá wa repost ẹ. Abẹ́ lórúkọ Ọlọ́run bá fẹ́ kó rìn jìnnà iṣẹ́ Ọlọ́run, a fẹ́ kó rìn jìnnà torí wípé a fẹ́ yọ àwọn èèyàn kó nu ewu ayé, a fẹ́ yọ àwọn èèyàn gbọlọ́gbọ̀ àwọn èèyàn kó nu làásìgbò, a fẹ́ yọ wọ́n kó nu kéèjì táwọn pásítọ̀ burúkú olórí burúkú yìí kó wọn sí, a fẹ́ yọ wọ́n kó nu kùkú tí wọ́n ti dé wọn mọ́, tó jẹ́ pé gbọ́ bá wù wọ́n ni ẹ ń fáwọn èèyàn lóúnjẹ, gbọ́ bá wù wọ́n ni ẹ ń fáwọn èèyàn lómi, tẹ́ kàn lọ àwọn èèyàn bó ṣe wù wọ́n. Ẹ tẹ̀lé mi ká lọ, ká wá lọ gbádùn fídíò yìí, ká tún kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ má gbàgbé o, ẹ jẹ́ ká subscribe, ẹ jẹ́ ká like, ẹ jẹ́ ká comment, ẹ jẹ́ ká share. Lẹ́nu lábẹ́ fídíò yìí gangan, ẹ̀rí tí wọ́n kọ JOINC membership ní, ẹ jẹ́ ká tẹ̀ ká follow rẹ̀. Bá ti kọ successful yẹn nípa ti darapọ̀ mọ́ membership ní. Lábẹ́ fídíò yìí gangan, ẹ̀rí tí wọ́n kọ THANKS, ẹ jẹ́ ká tẹ̀, ẹ jẹ́ ká follow rẹ̀. Bá ti kọ successful yẹn nípa darapọ̀ nìyẹn. Àwọn fídíò kan wá ń jáde tó jẹ́ premiere. Premiere jẹ́ bí pé ẹ rí date, ẹ rí time lórí fídíò yẹn, ẹ rí wọ́n kọ premiere sí, wọ́n kọ notify me, wọ́n fi aago kan sí lẹ́gbẹ̀ẹ́, fọwọ́ ti aago yẹn. Ìyẹn ni wípé anytime tí fídíò yẹn bá ti jẹ́ sísí, notification rẹ̀ wá sọ́dọ̀ yín kíá ni wípé òun ti wà ń sísí o. Bẹ́ẹ̀ ni lábẹ́rẹ̀ náà, ẹ rí àwọn, ẹ rí go mẹ́ GOAL, ẹ rí àwọn nǹkan mìíràn bẹ́ẹ̀, ẹ tẹ ẹ follow, ẹ bá ti follow, ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ pátápátá nìyẹn. Ilé ayé wọ̀ náà wa kò ní bàjẹ́, jẹ́mi wa kò ní nira. Iṣẹ́ tíntín owó ńlá lọ́nà bá máa ṣe fún wa. Ẹ jẹ́ ká gbógun ti àwọn pásítọ̀ alákatakítí. Ẹ tẹ̀lé mi ká lọ, ká tún lọ ohun tí ń ṣẹlẹ̀.
Máa ṣàgbára dọ̀tun o. Ah, I thank God for your life. Understand? Ọlọ́run bá dẹ̀ fi máa dúró tì
Ó dà ìgbà tó yẹ pé ẹ dúró ná, ẹ sáré drop kí n tún gbé yín wọlé padà. Gbogbo ẹ̀yin tẹ̀ wá lókè, ẹ jẹ́ sáré drop kẹ́ send request again. Network yẹn ti já pọ̀. Ṣe rí pé wèrè kan dé sìn, ó ní every demonic platform cash, ó ní cash fire. Ẹ jọ, ẹ jẹ́ kí n sáré drop. Hello.
Hello. Hello, kí lẹ sọ? Tí wọ́n máa tó aṣọ àwọn, wọ́n aṣọ àwọn.
Bẹ́ẹ̀ni. Mo mọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Inú yàrá kan ló ń gbé ń bẹ̀. Before you know, Àgbàlá Ìtura ló ń lọ ńgbà yẹn tó ń ṣe wọ́n jọ your sister like mo mọ one on one ló fi ṣe kiri àtìyàwó ẹ̀ sí èsì Àgbàlá Ìtura ló ti mọ ara wọn náà, ti pàdé ara wọn. So atrocity máa tiẹ̀ kọ́ ní tó tiẹ̀ pọ̀, kò tiẹ̀ ṣe é sọ, kò tiẹ̀ ṣe é sọ rárá, kò ṣe é sọ. Mo ní kẹfẹ́ kan gbà kan, ìyẹn lọ ṣiṣẹ́ ní school ẹ̀ ńgbà yẹn. Ó ní bó ṣe mú un wọnú ọ́fíìsì yẹn, tó bá fẹ́ máa gbowó ju àwọn yòókù lọ, má wọ́n rí mo mọ̀ bó ṣe máa ṣe kíní kan kìnìkan tí yẹn sá mọ́ lọ́wọ́, ó dẹ̀ jẹ́ lówó owó oṣù.
Ìyẹn bàbá love yìí náà.
Yes. Ìyẹn bí yẹn ṣe bá tẹ̀ lọ́dún bọ̀, ọmọ yẹn ti lọ síbi gíga tẹ̀ ní Amẹ́ríkà, lọmọ yẹn wà ní ìsìn pẹ̀lú ọkọ ẹ̀ ní.
Good.
You understand? Ọmọ yẹn ló sọ fún mi gbà yẹn, mo ní mo mọ atrocity tó commit. So wọ́n ti fi kíní ẹ̀ brainwash wa. Ẹ̀rọ àwọn funniest tó tún máa ń ṣe ní pé àwọn pásítọ̀ yìí tíṣẹ̀ tó fi máa gba àwọn èèyàn kọ́ máa ṣiṣẹ́, wọn á ní pé workers, ẹ̀yin workers, wàá ṣe usher, wàá ṣe packer tó máa pack, àwọn tó ń ṣe mọ́tò, wàá gbọ́ àwọn tó máa sweep.
Orí mẹ́sà mọ̀ ẹ́ sí.
Irú àwọn tó ń sweep yẹn tó ń wọ́n tó fọ́n wọ́n sọ́ndà yìí pé wọ́n jẹ́ workers yẹn, wọ́n ṣe máa sanwó fún wọn, wọ́n employ àwọn èèyàn yẹn. They won't do that.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tá a bá ti gbé sókè, ẹ máa bá wa mute immediately. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ ẹ̀yin náà rí bó ṣe ń echo. Ẹ jọ̀ọ́.
So ìka náà fáwọn èèyàn ṣe. Ẹ wo funniest thing, nígbà tí mo ṣe December ní France, ní December 31st wọ on the 1st, ẹ bá rí àwọn èrò ní ẹbá tó wà yẹn, àwọn èèyàn lọ ń sùn bẹ̀. Ọjọ́ 2 ni tí wọ́n ta gbogbo ẹ̀yìn street yẹn, kò sí mọ́tò tó ń kọjá bẹ̀. Wọ́n ta wọ́n ṣe carnival ni. Mo dà, mo wá dúró máa mo ní Nàìjà, Nàìjà, Nàìjà mi. Mo ní ìṣòro náà máa lọ báyìí nísìnyí, ìṣòro náà máa lọ. Àwọn èèyàn wá from all over the world, wọ́n wá síbẹ̀ yẹn lórí irin lásán tó tò jọ, owó náà dẹ̀ ń pa ń bẹ̀. Imagine bọ̀dọ̀ wa, chọ́ọ̀chì ní látàárọ̀ títí dalẹ́, láti tó ti kú 7 days to the end of the year láti wà nínú ṣọ́ọ̀ṣì bíbá yìí pé on the first ní ayé máa parẹ́ ni. Nígbà tó ń bá ti wọ tó tí on the first Yorùbá bá tí new year Yorùbá bá wọn ní church bíbá yìí pé wọn ò ní survive níyà yẹn ni. COVID-19 ló já èmi, COVID-19 ló já mi pátápátá àti àwọn ọ̀rẹ́ mi tó mo bí pé tí n bá ti lọ church, week yẹn kò lè balance. Àfi bọ́n ṣe fẹ́ wa mọ́lé Nàìjíríà. Ẹ bá di pé a máa wá àlọ ṣọ́ọ̀ṣì, àmọ̀ wa, àmọ̀ survive, àmọ̀ tí ẹ̀ ń dán sí gan mọ̀ ní ẹ̀rú àṣírí yín tú. So brother mi, carry go, kò sí nǹkan tó máa ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣé. Thank you, sir. Àṣẹ Èdùmàrè.
Àti já mọ́ ọ lọ́wọ́.
Àti já o. Ẹ ṣé, bàbá mi, thank you so much. Baba Love, ṣọlá yẹ páyé tẹ náà ti bàjẹ́, ẹjọ́ ń ṣe miracle láti káàkiri. Tó bá yẹ pé Ọlọ́run tẹ́ ti present sáwọn èèyàn látọdún tẹ́ ń gbàdúrà sí, tó bá yẹ pé Ọlọ́run yín ń gbàdúrà ni, kì í ṣe àwọn members yín ló tún yẹ kó máa dúró de miracle alert. Ó mi pa yín àtọ́lọ́run yín tẹ́ ẹ̀ introduce sáwọn èèyàn. Olórí burúkú èèyàn aláyébàjẹ́ ni gbogbo yín, ẹ̀yin olùṣù olórí burúkú àṣìírí. Yusuf Remi, Yusuf Remi, ẹ ní láti unmute. Ah, Dọlápọ̀ Dámiláre Ọládẹ̀jọ, ẹ lè bá mi, ẹ lè tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ lórí Baba Love tá a dárúkọ, Ọdún Ayọ̀ Baba Love olórí bùi, ẹ lè bá mi send WhatsApp sí, mo ń bọ̀, ẹ bá mi send WhatsApp tí kí n pè yín wọlé lórí +2348092906250. Ok.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́, ìyá mi, ẹ bá gbóhùn sókè.
Ẹ kú ètò sà.
Yes ma.
Èdùmàrè ní jẹ́ kán rí mú o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ rọra sà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ contribute nípa ọ̀rọ̀ Olúalọ́.
Ok, ẹ bá wa sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Torí àti mo wá ti ń gbọ́ program yìí dáadáa, but ẹ̀rù ń bà wá láti sọ̀rọ̀ sà. Ọ̀rọ̀ wà nínú àwọn èèyàn, but ẹ̀rù ń bà wọ́n. Bọ́ alẹ́ yìí, mo kàn wó pé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ó ń fún mi ní ginger, ló jẹ́ kémi náà fẹ́ contribute nínú ọ̀rọ̀ yìí.
Contribute, ẹ ṣé.
Yes sir. Ṣe rí ní mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe àwọn èèyàn ní country wa yìí, bóyá àwọn ò gbọ́ nǹkan tó ń lọ, bóyá etí dẹ̀ ń dùn wọ́n ni. Because the last time ọ̀nà mi máa ń gba ibẹ̀ tí mo kọjá ní church Jesus City wọn, mo rí pé kò sí banner níbẹ̀. Mo rè mí tẹ̀ bóyá wọn ẹ̀rù ń bà wọ́n, bóyá wọ́n ti wẹ́ ti church yẹn. But ìgbà tí mo tún bọ̀ padà, mo tún bá tó ti lẹ signboard David and kinní kan. Mo dẹ̀ tún wò pé sọ̀rọ̀ yẹn tètè máa attend program yìí. Sir, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní January ni ò jẹ́ kí mi fẹ́ lọ sí church yẹn mọ́, torí mo máa ń lọ tẹ́lẹ̀. Ẹ̀kan ló ń invite mi. Èmi ò nígbàgbọ́ nínú wọn, torí gẹ́yìn kan máa ń bú mi pé ìwà kan wá church, ìwà kan máa wò wá ló máa jẹun, màá ní ebi ló ń pa mí, mi lè jẹ́ kó yìí kọ́ mi. Ẹnì yẹn, wọ́n ló jáde bọ̀ láti ilẹ̀ àánú ni, mọ́tò dẹ̀ gbá ní títì. Bí mọ́tò ṣe gbá ẹni yẹn ní títì, wọn ò sọ nǹkan kan mọ́ nípa ẹ̀.
Ẹ
Pa náà ni wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ lẹ́nu àwọn èèyàn. So mo dẹ̀ wá wò pé ṣe bẹ́ẹ̀ ni tí mọ́tò gbá yìí, family kan ló ti wá.
Ṣé ẹni yẹn wá kú àbí ó dìde?
Ó kú o.
Ah!
Ẹni yẹn kú. So ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn wọ́n mọ̀ ọ̀rọ̀ yẹn sínú. Àwọn tó bá wà ní church in time January, wọ́n mọ ọ̀rọ̀ yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ fáwọn tá à sọ fáwọn èèyàn pé ẹni tó bá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, wọ́n máa arrest ẹ̀, wípé kán jẹ́ kó mọ bẹ́ẹ̀. So èmi kàn tún ro ọ̀rọ̀ yẹn lọ pé mi ò tí ì tó mention rẹ̀.
Ah!
So wọ́n tún wá jẹ́ èèyàn kan tó ṣe wípé ìgbà kan wọ́n náà ṣe counseling o. Ọ̀rẹ́ mi tiẹ̀ jókòó pé yá, ìwọ náà tiẹ̀ ṣe counseling lẹ́nìí. Èmi ṣàyìn mu sí pé mi ò lóògùn, mi ò lè nínà sí mi. Àwọn èèyàn ṣà ń tò, wọ́n ń tò, ó tó ó kàn kó kàn mí báyìí náà dìde. Bó ṣe dìde bá, àwọn èèyàn sá jọ̀nàjọ̀nà ni. Everybody ń sá fún wọn, ẹ̀rù ń bà àwọn èèyàn náà, pariwo, "Ẹ kúrò bẹ́ẹ̀ yẹn o, ẹ kúrò bẹ́ẹ̀." Ah, mo ní kí ló ń ṣẹlẹ̀? Ṣé pásítọ̀ náà ló ń ṣe bí eléyìí? Bẹ́ẹ̀ ni ẹ̀rù yẹn wà lára wọn, níbi báwọn èèyàn ń bẹ̀rù wọn, níbi báwọn ìyá arúgbó kan wọ́n ṣubú léra wọn. "Ẹ má para yín o, ẹ má para yín síbí ìbáyìí o, kẹlẹ́ wá bí jókòó sẹ́yìn ìyàwó yìí."
Hello, ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tán. Ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
So mo wá ro nǹkan yẹn pé tó bá ṣe pé lóòótọ́ náà rí, kí ló ṣẹlẹ̀ tó yẹ pé ìbẹ̀rù wà lára wọn? Even èmi gún ohun tí ẹ fẹ́ ń wojú wọn, tó ló má ẹ̀rù máa ń bà mí níbi pé yàn wo kìnìún ni. So Ti fẹsẹ̀ tọ́ church wọn yìí mọ́.
Wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni.
Even a lot of program lọ́rẹ́ mi yẹn máa ń invite mi sí pé à wọ́n tó fẹ́ ṣe program kan, máa lọ́lọ́ aṣọ yín, èmi ò lọ. Bọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn, kí ló ṣẹlẹ̀ tó ṣe pé wọn àná ìṣẹ̀, bóyá family ẹni yẹn wà bẹ́ẹ̀ o, bóyá wọn máa wá gbé o, àbí.
Ṣọ́kùnrin lẹni yẹn àbóbìnrin, ìyá mi? Ṣọ́kùnrin ni àbóbìnrin?
Ọkùnrin ni, ọkùnrin lẹni yẹn.
Ó kúrò ní ilẹ̀ àánú, mọ́tò dẹ̀ gba wọn ò dẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni, èmi tẹ́ ń jẹ níta lọ́jọ́ ìmú pé táwọn èèyàn sọ pé bọ̀bọ́ yìí dẹ̀ ń pín bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan ni o. Ṣe get?
Ah!
A lot of Ọ̀rọ̀ ló wà nínú àwọn èèyàn tó ṣe wípé wọ́n pa náà sínú, ẹ̀rù ń bà wọ́n àti sọ̀rọ̀. Èmi dẹ̀ mọ̀ wípé láṣẹ Èdùmàrè, ọfà burúkú ò ní bá wà, torí bí ó ṣe dá là ń sọ.
Mo fẹ́ sọ nǹkan kan fún wa lénìí. Gbogbo ẹ̀yin tí wọ́n ti dúnkokò mọ́, tí Olú Alọ́ ti dúnkokò mọ́ allegedly lórí òkè ẹ̀, nígbà tó allegedly wá gbé obìnrin yẹn kúrò pẹ̀lú ọmọ, allegedly, ó ti ń yé yín, wọ́n wá ní ó dúnkokò mọ́ yín wípé ẹ gbúdọ̀ sọ̀rọ̀ pé kinní kan máa ṣẹlẹ̀, kinní kan kinní kan. Mo fi títóbi Elédùmarè dá yín lójú wípé sẹ́, níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé ẹ ní ẹ̀rí ọkàn, ẹ̀tọ́ ọmọ ìlú náà dẹ̀lẹ̀ yín náà fẹ́ jà fún wípé ká lè bọ́ nínú n tó ń ṣẹlẹ̀ yìí, mo fẹ́ fi dá yín lójú wípé kò sí nǹkan kan tí ó ṣe yín. Kò sí, kò sí nǹkan kan tí ó ṣe yín. Ìdúkokò mọ́ni lásán ni. Tó bá jẹ́ wípé ewé àtegbò wọn gan ń jẹ́, tàbí pé bóyá Ọlọ́run wọn kankan ń pa ẹnì kankan, irú mi yóò lè sí láyé mọ́. Mi the special, I just have that strong mind pé òótọ́ ló máa lékè. Agídí àti òótọ́ dẹ̀ bá ogun jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà lórí òkè yẹn pẹ̀lẹ́yìn pásítọ̀ tí ẹ mọ gbogbo ohun tó ń lọ, tẹ́rù ń bà yìí, tẹ́ ẹ̀fẹ̀ jẹ́ ká mọ̀ lẹ́nìí, á mọ̀ lọ́la. Ṣe bọ́lọ̀ ni ẹgbẹ̀rún Samuel sàmọ́lọ̀ lọ́wọ́. Ìyá mi dáadáa, mo really appreciate yín. N máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn ìsìn, n máa DM yín. Ṣóye yín?
Bẹ́ẹ̀ni sà.
N máa bá yín sọ̀rọ̀, mo ti n máa bá yín sọ̀rọ̀, mi ìfẹ́ tó ń pe orúkọ, n máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn ìsìn, máa DM yín. Yes. Pure Heart, yes. Ẹ dúró ná, ẹ dúró ná. Pure Heart, ẹni tó wà lókè, user kí ni ná? Kí lẹ fẹ́ sáré sọ ná?
Iṣẹ́ ìdè ni èmi mo wà.
Ok, Pure Heart, ó yẹ sáré sọ̀rọ̀, ẹ má bínú.
Yà ẹ sà, yà ẹ kúṣẹ́.
Yes sir.
Yà nǹkan tẹ̀mí kọ́ lè encourage àwọn èèyàn tí mo fẹ́ encourage àwọn èèyàn, mi tiẹ̀ ní experience kankan, because náà kò ń ṣe pé èèyàn náà special bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà, but Fẹlá kọrin sí, Fẹlá ti kọrin pé "If you dey follow follow, make you open sense." Bóyá torí bóyá orin ẹ̀ tẹ̀mí máa ń múlò àti àwọn ọgbọ́n díẹ̀ díẹ̀ téèyàn ń lò náà ni. So kí àwọn èèyàn wa ọ ní àyà níní ojú ògùn lọ. Nǹkan tí àwọn people yìí tó ń wọ́ fà oṣù náà nìyẹn pé wàá rò pé o ṣiṣẹ́ ṣiṣẹ́, kò sówó, kinní kan kinní kan. So kò sí nǹkan kan tí pásítọ̀ lè ṣe. Nǹkan kan tó lè offer yín náà ni pé tó bá lè turn economy around, bóyá rúùsì kí wọ́n máa ra báàgì rice ní 6,000, 5,000, ẹ̀hẹ́, kí gbogbo ẹ̀hẹ́ àwọn nǹkan tí wọ́n lè ṣe fún yín nìyẹn, tó bá yẹ pé lóòótọ́ wọ́n ní nǹkan tí wọ́n lè offer yín. So nǹkan tí mo fẹ́ sọ ní then.
Thank you so much.
West Africa, Mr. Rotimi, nǹkan tí ẹ tún bá wa mójútó area yìí o. Àwọn ará bíi ọdún wọn ti wà ń bínú káwa tó dé bí, but experience tí mo ní ní western world lápá bíi ni pé mo rí pé warehouse ń sìn lọ́ máa ń rà, bóyá máa ń rà, bóyá máa ń lease ẹ̀ ní tó fi tó ń sọ di church. Mo attend kan nígbà tí mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ rí pé ní city yẹn kẹ̀rí, àwọn èèyàn kan tó jẹ́ Nàìjíríà, even though ẹni tá a jọ lọ, àwọn bíi mẹ́rin márùn-ún, wọn ò níṣẹ́, but pastor eléyìí sì ó lọ ra warehouse tó yẹ káwọn èèyàn kó jẹ́ ibi iṣẹ́, ó wá fi ṣe church. Níbẹ̀ yẹn wá wà bíi bóyá bíi more than 200 people tó ń worship. But wọ́n á rò pé tó bá yẹ pé warehouse yìí sì factory ló fi ṣe, more than bí 100 people ló máa jẹ́ ló máa ṣiṣẹ́ ń bì. So ìyẹn náà, ká mójútó area yẹn.
Ẹ a ti ń sọ lọ bẹ bọ̀ ń bẹ díẹ̀díẹ̀. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
Wọ́n wọlé, wọ́n ra warehouse, wọ́n fi ń sọ di kíní owó tó bá ti jí láti kíní àti tó gbà lọ́wọ́ politician, wọ́n máa fi ra nǹkan bì tó ń da, tó wá di pé kò síṣẹ́, kò síṣẹ́ báyìí o.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
Ẹ bá wo area yẹn náà, kọ́ máa ra warehouse o. Iṣẹ́ owó la wá wá bì, kò ń ṣe pé church láti fẹ́ máa.
Ẹ ṣé. Thank you so much. Bẹ́ẹ̀ni, ẹ ṣé, thank you so much bàbá mi. Ó yá, user, kí lorúkọ ẹ? Mo ń bọ̀, prophet testimony, mo ń bọ̀, ẹ má bínú. Ó dà pẹ́ ni. Ó yá, tó wà lókè, user whatever whatever.
Àrùlé bàbá.
Yes sir, àlàáfíà.
Ẹ kú ètò, ẹ kú ètò.
Yes sir.
Ṣọlá lorúkọ mi.
Okay.
Ṣọlá, Ṣọlá Ẹ̀sán. Ẹ kú ètò.
Yes sir.
Ẹ mọ nǹkan.
Ẹ.
Ẹ mọ ọ̀nà tẹ́mi fẹ́ gbà kọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí Ẹ má bínú, ẹ má bínú, torí chess player lèmi, kò yẹ, so àwa máa ń dig.
Ok, ẹ dúró náà, ẹ má bínú, ẹ má bínú, ó dà pé bátìrì ẹni ìfẹ́ kú. Ẹ má bínú, mo ń bọ̀, mo ń bọ̀. Hello, mo ń bọ̀, Braṣọlá.
Hello.
Hello, sir.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́.
Yes sir. À ń pè yín láti Ogun State ní Ìlaró.
Ogun State nílàró, ok.
Bẹ́ẹ̀ni, close to border níbí báyìí.
Ok sir.
Yes sir. Ètò yìí aláwọ̀kọ́ tí mo kọ́kọ́ fẹ́ wọlé sórí ẹ̀ ní ẹni tó ń bá yín sọ̀rọ̀ yìí, pásítọ̀ lèmi náà.
Ok sir.
Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni sir.
Mi ò sọ wípé nǹkan tẹ̀ ń sọ kò ń ṣe nǹkan tí kò true o.
Ok sir.
Torí pé àwọn míì tá a bá níwájú nígbà tí àwa bẹ̀rẹ̀, èmi nígbà tí èmi fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ electrician iṣẹ́ tí mò ń ṣe.
Ok sir.
Àti kékeré dẹ̀ lèmi ti máa tí mo ti mọ̀ bí wọ́n ṣe ń sọ fún mi nígbà yẹn gan, mo máa ń kọ́ fún wọn pé à, mi ò lè ṣiṣẹ́ yìí, mi ò lè ṣiṣẹ́ yìí. But nígbà tó yá tí mo rí pé kò ń ṣe wípé ó gbaṣẹ́ yẹn fún ara ẹ̀ lọ́wọ́ mi ni. Tó nígbà tó gba àwọn bàbá kan tá a bá níwájú, tá a súnmọ́ pé à, pé wọ́n bá ẹ̀bùn tọ́lọ́run fún wa yìí pé ká tún mọ̀ sí i, ṣé ẹ wà pẹ̀lú mi sà?
A wà pẹ̀lú yín.
Láti lè mọ̀ sí àti pé kíyàn bá máa já sí kòtò nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì inú wọn gan ó fẹ́ rán èèyàn lọ síbi tí yóò fẹ́ rárá rárá. Mo ní láti step back padà. Mi ò sọ pé kò sí èèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run wà o. Gbogbo pásítọ̀ dẹ̀ kọ́ ni wòlíì, pé kò ń ṣe pé gbogbo wọn náà ní èké o lọ́lọ́run pé o, kò ń ṣe gbogbo ẹ̀ o. Ó dìpẹ́ǹdì ọ̀nà tó ní kálukú bá gbà tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Èmi nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀, inú yàrá mo ti bẹ̀rẹ̀, mi ò rẹ̀ gbowó lọ́wọ́ anybody tí mo fi ra bẹ̀rẹ̀. Bọ́lọ́run ṣe ra ń ṣe díẹ̀díẹ̀ tí mo ra fi ra ń lọ pẹ̀lú àwọn èèyàn tọ́lọ́run rán sí mi. Ṣùgbọ́n wípé àwọn pásítọ̀ eléyìí kínáwó wọ́n ra warehouse, irú ìtàwọn dájú wa kan sọ, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Bíbélì sọ pé àwọn èèyàn mi ń ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Alákọ̀ọ́kọ́ ni pé pásítọ̀ tí ẹ̀ ń sáré lọ bá yẹn, kí ni nǹkan tẹ́yìn mọ̀ nípa ẹ̀? Kémi tó sọ pé mo lọ bá pásítọ̀ kan nísìnyí, bí eré spiritual father kan, ó pè mí sí ìsọjí kan, màá sì béèrè lọ́wọ́ Ọlọ́run, ṣé ní ṣé mo lè lọ bá pé kò ṣe tó máa gba nǹkan tó wà lọ́wọ́ mi ọ̀ tó máa mú mi kó níwájú ẹ̀ ni. Wípé nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni ọ̀rọ̀ tí dádì yẹn sọ wípé àwọn kan ń ṣe rédíò ní tẹ́lẹ̀. No, Ọlọ́run lè má, mi ò sọ pé nǹkan tó ṣe da ọ̀, mi ò mọ
Ẹ jẹ́ kí n béèrè kan. Ẹ dúró, ẹ má dúró, ẹ dúró, bàbá mi.
Ẹlòmíì ó lè gba nǹkan kó lọ́wọ́ ẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Kò ṣe pé gbogbo wa ló yàn láti máa ṣiṣẹ́ mọ́ iṣẹ́ tá à ń ṣe ìmọ̀ iṣẹ́ yẹn.
Ó yẹ jẹ́ Hello.
Ó pe àwọn kan.
Evangelist prophet, ẹ ní sùúrù. Evangelist prophet Emmanuel, summary tá a bá béèrè lọ́wọ́ gbogbo yín sìn wípé báwo lọ́lọ́run ṣe pè yín, ẹlòmíì máa lóun lálàá pé òun rí ẹni tó wọṣọ funfun, ó ṣẹ́wọ́ sọ ó ní kó máa bọ̀.
Yes, sir. Okay, sir.
Ẹlòmíì máa ń sọ wípé iṣẹ́ òun, wípé iṣẹ́ yẹn ó ń lọ dáadáa tẹ́lẹ̀, pé ńgbà tán wá jíṣẹ́ fún un pé òun nípè, òun ò dá òun kọjú mọ́ṣẹ́ òun, pé all of a sudden iṣẹ́ yẹn wá bẹ̀rẹ̀ sí ní wálẹ̀. Ṣé ọ̀nà wo lọ́lọ́run gbà pé ẹ̀yin?
Yà, ẹ ṣé sà. Ọ̀nà tí Ọlọ́run gbà pé mi ni wípé ó ti pẹ́, àti kékeré lèmi ti ní àsọtẹ́lẹ̀ ló ń di ọ̀rọ̀ tèmi pé iṣẹ́ yẹn ní ilé iṣẹ́ Ọlọ́run ló máa ṣe. But nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, tí mo jáde school nígbà yẹn, electrician ni mo lọ kọ́ straight. Gbogbo àwọn tọ́lọ́run rán sí mi nígbà yẹn pé "Ah, ọmọ yìí tí n bá lọ ṣiṣẹ́ ń ṣẹlẹ̀ nígbà yẹn, wọ́n á ní 'Ah, Ọlọ́run pé ẹ ò kíní kan.' Mi ò gbà, mọ́ ṣiṣẹ́ mi lọ títí mo fi fẹ́ yàwó. But nígbà tó tó stage kan, mo bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan yẹn wípé kí n máa lọ wípé kí n wà ní ilé kan báyìí nísìn, bọ́lá ṣe pè mí ní pé ẹnìkan lè ní problem kan nísìn, but pé confidence àti gboyà ìpè yẹn tó ti wà lára mi, tí n bá gbàdúrà fẹ́ ni instantly á heal.
Kí ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí?
Then nígbà tó yá tó ní kí n relocate wá sí Ìlaró, fúnra ẹ̀ ló fi hàn mí. Bàbá kan kan sọ fún mi pé à ọ̀rẹ́ ní kó máa lọ bìkan Mi ò jẹ́ pé gbọ́ sí gbogbo wọn lẹ́nu.
Ó dáa. Ó yẹ ní sùúrù. Ẹ dúró, ẹ dúró. Ó yẹ dúró.
Gbogbo àwọn tó ń sọ fún mi pọ́lọ́ pẹ́ yẹn, mi ò gbọ́ sí wọn lẹ́nu.
Ó yẹ ní sùúrù. Instant tọ́lọ́ tí ẹ máa ń pray yẹn, ẹ dúró, instant tí Ọlọ́run tẹ́ ẹ máa ń pray gbà yẹn, ẹni pé ara ẹni yẹn máa yá, àbí?
Mi ò gbọ́ sí wọn lẹ́nu. Instantly ni.
Ṣé ṣé mo lè Ẹ ní sùúrù.
Mo dẹ̀ ti mọ level, mo ti mọ nǹkan tó pè mí fún. Mo ti mọ level bí tó gbé pè mí, nǹkan tó pè mí fún, nǹkan tó ní kí n máa ṣe.
Ẹ dúró, bàbá mi. Àní ẹ dúró sẹ́ẹ̀, ẹ ní sùúrù.
Gangan ni mo ń Bẹ́ẹ̀ sir.
Ṣé tí a bá sponsor àwọn èèyàn kan wá bá yín sìn pé òkè alẹ́ nìkan tó ní HIV o, Ṣé ẹ lè bá wa pray fẹ́ni ẹ lójú ẹsẹ̀ lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ, Olùgbàlà, ayé wa létò?
Bẹ́ẹ̀
Ṣé HIV yẹn máa lọ tẹ́niyà lọ ṣe test lójú ẹsẹ̀?
Nǹkan tó fún èmi ni wípé tó bá gbé wá, tó bá nígbàgbọ́, tẹ́ ara èèyàn kan bá yá nísìn, bí any spiritual attack, anything, tí n bá gbàdúrà fún, ó dẹ̀ níbi tó rán mi sí, ó níbi tó pè mí sí.
Ẹ ti fi Ẹ ti fi condition kan sí wípé ẹni yẹn gbúdọ̀ nígbàgbọ́.
Network yẹn break.
Hello.
Ẹ sọ̀rọ̀ kan fún mi, ẹ sọ pé, ẹ sọ̀rọ̀ kan, ẹ sọ pé báwo ló ṣe pè mí, bó ṣe pè mí ní pé ibi tí mo gbé wà tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́, mo rí wípé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ló kàn rọra lẹ́sà. Mo rí wípé wọ́n gbé òkú ọmọ méjì kan, wọ́n gbé wá bá mi nílé.
Ṣé nínú ìran ni àbí nínú àlá?
Nínú ìran ni, nínú ìran ni.
Ibo lẹ wà nígbà tí ìran yẹn ti wá?
Méjì kan, mò ń gbàdúrà lọ́jọ́ yẹn ni. Wọ́n gbé òkú ọmọ méjì kan, wọ́n gbé wá síwájú ìta wa. Wọ́n wá sọ pé mi ni mo pa àwọn ọmọ yẹn. Ah, mo ní mi kọ́ ni mo pa wọ́n. Mo pe ìyàwó mi jáde pé mi ò sí nílé, mo ṣẹ̀ ti ibiṣẹ́ dé ni. Ìyàwó mi náà sọ fún mi nínú ìran yẹn pé mi ni mo pa wọ́n. Ah, mo pe mọ́mì mi náà jáde pé ẹgbàá mi, mo ń ké lójú kíní yẹn pé wọ́n ní èmi ni mo pa àwọn ọmọ yẹn, wípé mi kọ́. Mọ́mì mi náà sọ pé èmi ni mo pa wọ́n. Àwọn ló wá ṣẹ̀ wá lọ ọ̀nà yẹn fún mi pé ká jẹ́ pé mo wà nílé ni, àwọn ọmọ yẹn ò ní kú. Àwọn ọmọ tí mo dẹ̀ rí yẹn, ibi tó gbé fún mi gangan.
Ẹ dúró ná, ìlú wo lẹ́lẹ́ ti wá iná? Ṣé ọmọ Oǹdó ni yín?
Kò pẹ́ tí mo débẹ̀ kí nǹkan tó mọ̀ pé yes, lóòótọ́ pè mí síbi bẹ́ẹ̀.
So kí wá ló wá ṣẹlẹ̀ lójú ìran yẹn?
Ìlàró mo ti ń pè, kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ mi. Bẹ́ẹ̀ bá confirm, á jẹ́ kó yé yìí.
Ẹ ní sùúrù, bàbá mi, ẹ fi confirmation lẹ̀. Confirmation táwa fẹ́ sìn, ṣe mọ̀ pé ẹ sọ wípé tẹ bá fẹ́ gbàdúrà fẹ́ni tó sick, ó nídìí ìgbàgbọ́, àbí?
Bẹ́ẹ̀.
So àdúrà tí yín ò lágbára tó unbelief débi wípé nìyẹn nídìí ìgbàgbọ́. Òkè tá a bá mú yín lọ sí wọ́ọ̀dù àwọn ọmọ kéékèèké ńkọ́?
Ẹ bá mú mi dọ́dọ̀ àwọn kéékèèké báyìí nísìnyìí, lẹ́sẹ̀ tó bá ti sọ fún mi pé kí n lọ síbẹ̀.
Tó bá sọ fún yín, tó bá sọ fún yín.
Àwọn èèyàn sọ pé lórí line ibi tẹ́ gbé wà yìí nísìnyí, ibi tẹ́ gbé wà yìí nísìnyí, gbogbo àwọn tó wà ń bẹ̀, ẹni kí gbogbo wọn kan try kan mú omi kankan dání tí n bá gbàdúrà láti bí báyìí.
Ah, àwọn tó nídìí ìwòsàn, wọ́n ti ń wọlé sórí program wa. A fẹ́ ṣe ètò Brother Emmanuel, ẹ má pè mí mọ́ for now. Advert lẹ fẹ́ wá ṣe lórí péjì mi. Ẹ lọ sórí péjì yẹn, ẹ lọ ṣe advert. Advert lẹ fẹ́ wá ṣe, advert. Ọlọ́run iṣẹ́ níbi tí ìyàwó ìbá wa dé tí ẹni kó tí wà mọ́ àná yìí báyìí. Hello.
Yes, sir, brother mi.
Yes sir.
Ẹ wọ ẹ̀ka sùn gba Amẹ́ríkà mo wà ní.
Okay sir, okay sir.
Yes, sir. Kẹ́rí kó tó di pé mo wá síbí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, mo ní bọ́dà kan tó máa ń pè ní bọ́dà kí mo máa ń pè ẹ̀gbọ́n ẹ̀. Dọ́ọ̀ àwọn náà bí gíráàmù náà ní church ọ̀tọ́ pé lágbára náà á fi kọ́lé ṣe pure water last ni. Wọ́n ní church lẹ́gbẹ̀ẹ́ lé wọn. So a máa fi ṣe ṣe pure water last ni. So àwọn máa ń lọ káàkiri bí ti pé ṣe mọ̀ yàn sábà gbọ́ táìmù yẹn. So ẹ̀gbọ́n ẹ̀ ló wá mú lọ sí church bàbá lọ́ọ̀gùn yẹn. Tí a bá ti kọ́kọ́ jáde báyìí, nǹkan tó máa sọ fún yín ni pé kẹ́ fowó appreciate òun. Máa tó pè yín ẹbí máa yín léyìí dáadáa. Bó bá ṣe ń bọ́ síta bá ọmọ ní ẹ fowó appreciate òun, àwọn èèyàn máa fowó lẹ̀, wọ́n máa fowó lé wọn lórí, wọ́n máa fowó lẹ̀. Ó ṣe wáyé kan tó ṣe ẹ̀ṣẹ̀ tó dẹ́rù bà mí ni pé ó mú aṣọ wá lọ́jọ́ yẹn. Máa yín ní aṣọ tó ń wọ̀ nígbà tí yà ń jẹ òun ni. Ẹ̀bí àwọn èèyàn léèrè ọ̀pọ̀lọpọ̀ mú kínní. Ó ní aṣọ tí òun wọ̀ nígbà tí yà ń jẹ òun ni. So ó wá gé aṣọ yẹn. Nínú church náà ló ti gé o. Wọ́n ní káwọn èèyàn máa dáwọ́ bẹ̀rẹ̀ láti bí nǹkan bíi 20,000 nígbà yẹn. Àyàn bíi márùn-ún bíi kálukú bọ́ síta. Ó ṣeé ṣe lórí even though 200 àwọn táìlì owó ló wà tó sọ 200 dára aṣọ yẹn. Ó wá di aṣọ oníta bákàrà bottle water. Church ẹ̀ náà ti máa ra bottle water o. Láì ìgbà tí mò ń sọ yìí, $50 ní bottle water o. Bẹ́ẹ̀ $20, $50. Ẹ owó ta bottle water fáwọn èèyàn ní 1,000 to 2,000.
Ìyẹn bàbá love yìí náà.
Bàbá lọ fi yẹn náà gbà yẹn. Ó lẹ́nu Ọlọ́run wà ń bẹ̀. Ó wá ní aṣọ tó gé yẹn. Ó ní káwọn èèyàn ju aṣọ yẹn, kí wọ́n jù sínú omi yẹn, kí wọ́n wá pèsè, kí wọ́n wá mú, kí wọ́n fi yòókù wẹ̀.
Aṣọ tó ti wọ̀ rí.
Jẹ́ Ọlọ́run ọba tó dá mi sáyé ń gbọ́ bọ́dà mi. Ní nípa wípé ó gé aṣọ máa tó bọ́ síta, ó ní nǹkan yẹn wọ́n parọ́ mọ́ mi. Ẹ̀gbọ́n mi tẹ tí wọ́n bọ̀dá tí mò ń sọ wà láyé, wọn tí kú. Ó gé aṣọ ẹ báyìí, wọ́n ní káwọn èèyàn máa kí wọ́n gbàdúrà sí, kí wọ́n mú Kí wọ́n fi òkú wẹ̀ kẹ̀kẹ́ yẹn, kí wọ́n wá oríṣiríṣi àwọn adultery tí ò mọ́pọlọ wá. So ẹgbẹ́ ẹgbẹ́ believe nínú kíní yẹn gan. Wọ́n máa bá because àwọn bí ìyá mi ti wà lamẹ́ríkà ti pẹ́, so wọ́n máa ń send owó sí ẹ̀ náà pé because ẹgbẹ́ yìí náà gba àwọn nǹkan tí máa ń ṣe náà kò mọ́pọlọ wá. Ìyá ẹ ti mú ọpọlọ wọn kú gan, kí wọ́n mú kíní Jésù tó yẹ pé ìbò ló máa ti movie tí wọ́n kọ sínú kàlẹ́ndà, kí wọ́n gbé síbi ilé àjọ ń gbénu yàrá kan máa ń wọ́n máa gbé sínú ilé wọn ní Jésù Olùgbàlà, wọn máa kúnlẹ̀. Ẹgbẹ́ yẹn ya wèrè pa religion gan tiwọn. So wọ́n ra kíní yẹn, wọ́n ṣe bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń ṣe nìyí, all the tábà lọ bẹ̀ báyìí, ẹ máa fowó appreciate máa yìí ni wọ́n máa gbowó lọ́wọ́ yín bí kò ní aṣọ different kind of àwọn nǹkan tó yẹ pé ẹ máa kó sọ́nà ló dẹ̀ pé ẹni ìṣá. Ó máa sọ pé dán Ọlọ́run wò lára mi.
Kì í ṣojú lásán, bàbá mi.
Máa bọ̀ pẹ̀lú 50,000, máa bọ̀ pẹ̀lú ₦100,000.
Kì í ṣojú lásán.
People are just stupid. Ẹ mọ nǹkan tí mo ẹ ṣé ní nǹkan tí mo notice nípa Nàìjíríà, ẹ má bínú o. Mo ti máa ń gbọ́ program yín because mi kì í fẹ́ dá sí online stuff. Ṣe ló sàn ni pé ṣé ẹ máa rí professor, ẹ máa rí doctor tó kàwé, but immediately come to religion báyìí, bí wọ́n máa shut down.
Bẹ́ẹ̀ni, ṣé ẹ mọ̀ pé bàbá Adébóyè sọ ní ijọ́ mélòó kan sísìn pé you cannot use your brain as a Christian, you can't use it to fathom God. Bàbá sọ ibi tí wọ́n di àwọn èèyàn mọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni, bàbá love, kí lorúkọ ẹ̀ yẹn ná? Ọdún Ayọ̀, bàbá love, ó rí pé ayé ẹ̀ ti bàjẹ́.
Bàbá lọ wá jẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀rùn jẹ́ bàbá lọ, òun ló wá jẹ́ ó máa pè ní bàbá lọ fọlọ́wọ́ tùnú Ọdún Ayọ̀.
Ọdún Ayọ̀.
Akọ́wé náà bà dáadáa, Ọdún Ayọ̀, Ọdún Ayọ̀.
Ọdún Ayọ̀, Ọlábọ̀dé Ọdún Ayọ̀, òun náà wà lára àwọn tó ṣe miracle láti ń gbà yẹn. Ọlábọ̀dé Ọdún Ayọ̀, onípáyé ẹ ti bàjẹ́.
Ọlábọ̀dé Ọdún Ayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlábọ̀dé ọdún, irọ́ burúkú ni máa ń pa. Tẹ bá rí bó ṣe máa ń fọ̀dà àwọn èèyàn. Ẹ̀gbọ́n tí mo sọ̀rọ̀ lọ church, mo wá pọ̀ lọ́jọ́ mi ní ah bẹ́ẹ̀ kí mo ẹ̀ lọ church, wọn ni wọ́n ní irọ́ ti pọ̀ jù. Ẹ̀ẹ́ láti jọ́ ọdún yẹn ṣẹ̀ lánàá, wọ́n ní bí kó ní káwọn máa màkísà kó ní different kind, ó lè ní kẹ́ra candle tí wọ́n tà $10, wọ́n wá ní kẹ́ra candle, ó lè bẹ̀rẹ̀ láti 20,000.
Tí ó dẹ̀ sẹ́ni tó máa lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé candle ò ṣiṣẹ́.
Ìyàwó òṣìṣẹ́, ìyàwó bí ìyàwó ẹ̀ ṣiṣẹ́ o.
No, as in candle tẹ́ máa rà tẹ́ kò ní ṣiṣẹ́, tẹ́ ẹ̀dẹ̀ lè lọ bá pé kò ṣiṣẹ́, ẹ̀ lè lọ bá.
Ta ló fẹ́ lọ bá?
Ìjọba nídìí láti dá sí ọ̀rọ̀ scamming yìí. Tẹ́ bá ń wá yahoo yahoo, they should start from the altars.
Àwọn people.
EFCC, EFCC, ọ̀rọ̀ ti kàn yín.
Candle tó ní káwọn èèyàn máa tọ̀ sínú omi no NAFDAC. Òróró tó ní tó máa mú ọ̀pọ̀lọpọ̀ kó ń kú, ó ní kí ìdílé fi bàjẹ́ ní yúṣe.
Chai.
Àwọn èèyàn mú ìmúkúmu gan, aṣọ ọ̀dọ̀tí ẹ̀gbọ́n ìmú.
Ó mú.
Wọ́n wo àjọ lọ ni wọ́n rà báyìí báyìí tí wọ́n dẹ̀ mú. Ìbẹ̀rẹ̀ wọn ti ra bottle water. Wọ́n mú bottle water yẹn, wọ́n faṣọ yẹn síbẹ̀, wọ́n mú, wọ́n gbàdúrà, wọ́n ṣe gbogbo ẹ̀. Ọ̀pọ̀ gbogbo kíní iná ẹ̀gbọ́n yóò wọ́n ọ̀kadà ni wọ́n ń gún ọ̀kadà. Ẹ̀gbọ́n ìbùkún sáà, àwọn náà lè máa gbọ́, wọ́n ní mi lórí Facebook, wọ́n lè máa gbọ́.
Bàbá mi, iṣẹ́ pọ̀ fún wa o.
Àwọn gbọ́dọ̀ olóòtú pé mo lè fún yín ní contact wọn kẹ́kọ̀ọ́ wọn.
Kò sí wàhálà, a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Bẹ́ẹ̀ ó láṣọ tí yà ń jó nígbà tí yà fi ń jó.
Ọlábọ̀dé Ọdún Ayọ̀, sórí páyé ẹ ti bàjẹ́. Tọ́ba yàtà bá ń ṣépè fún àwọn èèyàn aláìṣépè, ṣé wọ́n wùwà dúrà? Ṣé wọ́n wùwà dúrà? Ṣọlábọ̀dé Ọdún Ayọ̀ wùwà dúrà? Omi ìdọ̀tí.
Bó ṣe ní káwọn èèyàn máa mú kó bọ́ síta. Ọ̀rọ̀ tí mò ń sọ ṣe pé ó lẹ́lẹ̀dá tiẹ̀ ṣe ẹni kó bọ́ síta.
Bẹ́ẹ̀ni, kó wá deny. Bẹ́ẹ̀ni.
Ó máa wọ́n mọ mẹ́bà.
Ọdẹkùnlé Epaphras.
Mo lè rántí láti yẹ 2012, nǹkan tí mo sọ bá yà bí kò bí yẹ 2010 to 2012, ẹ bá àwọn tó ń lọ tẹ̀sẹ̀ kí wọ́n bọ́ síta.
Ọdẹkùnlé Epaphras, ìwọ náà ń ta mi ṣó omi ẹ ní NAFDAC number? Ẹ̀yin olórí burúkú àṣìírè rádaràda, ṣómi ẹ ní NAFDAC number?
Kò náà da ìta ló ṣe ẹ, kò sẹ́ni tó yẹ wò. Ẹ mọ̀ ṣé rí gbogbo ọgbà yẹn, ẹ jẹ́ kí n sọ kankan fún yín gbà yẹn, because tí wọ́n bá ní wọ́n máa ní ká tọ́ candle, ká gbé sórí candle yẹn máa jó wa. Ṣé gbogbo ẹni náà ṣe àwọn wèrè kọ́? Ṣé mọ̀ ìyọ̀n ní bẹ́ẹ̀ kọ́ máa sọnù ní ẹ̀ nílé, ṣé mọ̀.
Bẹ́ẹ̀ni, sogúndogójì.
Ọlọ́run òun báyìí, ó ní ó kàn gbà kọ́ ni bẹ́ẹ̀ nìkan ṣe fún ní àbá kìíní kan mílíọ̀nù nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kárí ma no passport kó mọ̀ tó wá ní pé òkè èèyàn máa ń ṣiṣẹ́ kó tó lówó mọ́ Nàìjíríà o. Ah, ẹ lọ ṣe dókítà o, ẹ lọ ṣe lọ́ọ̀yà, ẹ lọ kò sí. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Téèyàn bá chọ́ọ̀kì Kò sí Nàìjíríà, ẹ pé wọ́n kẹ́ni kí ní jẹ́ CPR. Kò sí Nàìjíríà tó mọ̀.
Wọn mọ̀. Kò sí, kò sí, bẹ́ẹ̀ ni.
They just brain wọn ti kú. Tọmọ tí ẹ bá choke ní Nàìjíríà sí tó kàn ṣe sí pé wọ́n mọ gbàdúrà ní lórúkọ bàbá, lórúkọ ọmọ, ká jẹ́ bí bá ṣe máa live lọ nìyẹn.
Ṣé bóun náà sọ pé mọ́tò gba ẹnìkan níwájú ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ Olú Alọ́nsìn tí wọ́n bò mọ́lẹ̀, ìjọba Nàìjíríà àtàwọn ọlọ́pàá wọn ò gbọ́.
Ṣé ẹ rí nǹkan?
Níbi tẹ́ni ẹlẹ́ni ti lọ forúkọ Jésù.
Ẹ̀rọ iṣẹ́ tí Olúwa Ọlọ́run ṣe ẹ̀ka mi lára ni pé òkè ẹ bèrè nǹkan tó mọ̀ jù pé òkè ìyàwó àtọmọ ẹ ṣe wá dogun, ṣe wá di kí ṣe ẹ̀ẹ́dẹ̀ ṣe kí n sọ kí nìkan fún yín. Once tẹ́ bá ti challenge criminalism, tẹ́ bá ti challenge nǹkan tí wọ́n ṣe tí ò dáa, ẹni kí wọ́n máa tọ̀nà ẹ̀ sí, wọ́n ti rí níbi ogun pẹ̀lú àwọn ìjà ogun.
Ẹ wọ́n wá pé wọ́n máa pè wá ní antichrist, bẹ́ẹ̀ ni, Christ ni.
Antichrist wọ́n máa ní pé àwọn.
Ẹ ṣe, n máa bá yín chat lẹ́yìn ìsìn, a máa sọ̀rọ̀.
Bàbá lọ yẹn jọ tó yọ náà.
Bẹ́ẹ̀ ni, a máa spread the searchlight síbẹ̀.
Ba ayé àwọn èèyàn jẹ́ gan o.
Bẹ́ẹ̀ ni, tá a bá ti ní victim mẹ́ta mẹ́rin péré la nídìí tí legal team wa fi máa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, èèyàn mẹ́rin péré, wọn ò nídìí láti tó márùn-ún.
Màá ṣe nǹkan kan fún yín. Mo bá lọ sí Nàìjíríà, màá fẹ́ láti lọ ní yẹ̀ yìí. Màá mú record gbogbo bí wọ́n ṣe ń ṣe ní church.
Ẹ ṣe, bàbá mi. Níta nídìí ntọ́lọ́pàá, ọlọ́pàá nídìí evidence. Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá nídìí evidence, torí ọ̀pọ̀ nínú àwọn wèrè tó wà lórí ọ̀tá ló yẹ kó wà lẹ́wọ̀n.
Kì í ṣe pé kí yòókù wà sórí ẹ̀ online tó máa gbá àwọn èèyàn ni. Àwọn tó máa yìí pé báyà pọ̀ ṣẹ́ ni ó wọ́n máa ní jọ Ọlọ́run wò, máa mú 50,000 bọ̀, máa ibo làwọn èèyàn ti rí owó yẹn? Wọ́n lè máa jáde.
Wọ́n máa ń ya ni, kì í ṣojú lásán, bàbá mi. Tí wọ́n bá san, wọn ní nífọ̀kànbalẹ̀.
Kọ́kọ́ ṣiṣẹ́ o, àwí àfi ní ẹnìkan gbàdúrà lóyìnbó kan ṣe wá nìyẹn, ó kọ̀ fún
Àwọn sórí wèrè wọn yẹn, bẹ́ẹ̀ ni.
Gift ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan sọ, pásítọ̀ kan pè mí báyìí, wọ́n ní pé òun fẹ́ ra àga sí chọ́ọ̀chì. Mo ní ẹni tó bá jókòó síbi àga yẹn, mo ní ikú ló máa pa ogun wọn dànù.
Àṣẹ Èdùmàrè.
Wọ́n ní kí n má sọ bẹ́ẹ̀ o, Ọlọ́run máa reward mi. Mo lọ́lọ́run, mo ní ẹ jẹ́ kí n sọ aláàánú ta ní bí Amẹ́ríkà bí iṣẹ́ wa láláàánú wa.
Iṣẹ́ ni.
Kò sí nìkan tí ó lọ sí iṣẹ́ tó kò wo tiẹ̀ fún, kò possible.
Kò possible, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, bàbá mi. Máa save nọ́mbà yín, a máa sọ̀rọ̀ lẹ́yìn sí.
Ẹni àmì owó Olúwa, ṣé ẹni àmì owó oṣù lè tèmi? Wọ́n mọ ní òkè ẹni Ọlọ́run ká mọ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run, ṣé ẹni èṣù ní èmi láì ṣá? Gbogbo wa lẹni Ọlọ́run. Mi ní pẹ́ fún yẹn mọ́ mi. Mo máa ń sọ kinní kan, mo máa ní tí wọ́n bá ní pé ká lè yan Ọlọ́run ní Nàìjíríà, ẹ má bínú, Dangote ni màá mú.
Torí òun ló ń provide iṣẹ́.
Lókè tí wọ́n bá ní pé ta ni criminal, màá mú olè dépò Adébólè.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn yẹn, bẹ́ẹ̀ ni.
Ní criminal, ok, Dangote dá lè ṣẹlẹ̀, èèyàn bíi márùn mẹ́fà, èèyàn pọ̀ tí wọ́n ń jẹ lábẹ́ ẹ̀ náà tó ń fìdí wọn. Impact wo ni church ọ̀tọ̀dọ́yọ̀ wèrè tí wọ́n kọ́, impact wo ló mú wá sí Nàìjíríà?
Kò sí.
Ẹ̀wá ní Nàìjíríà ò dá. Ṣé Tinubu ló ń jí gbogbo owó Nàìjíríà?
Ó sún mi.
Ṣé wọ́n fáwọn èèyàn síbi ibẹ̀ ni? Those people tó ń jẹ́ church kan náà wọ́n dẹ́ wà. Gbogbo àwọn owó táwọn pásítọ̀ yìí ìbò ni wọ́n, iṣẹ́ wo ni wọ́n ṣe tí wọ́n fi rówó yìí?
Wọn ṣiṣẹ́ o.
Máa ra private jet. Kò lè sẹ́ni bọ̀dọ̀ tó yẹ̀ wọ́n lọ́wọ́.
Ẹ ṣé, bàbá mi. Máa pé a máa sọ̀rọ̀ lẹ́yìn sìn. Àwọn gbúdọ̀ da iṣẹ́ bàbá, iṣẹ́ gbogbo wa ni, bàbá mi, àlè jẹ́ kó sú wa. Agbájọ ọwọ́ la máa fi ń sọ̀yà.
Bàbá lọ ọ̀kùn yẹn.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ máa màá rí kó bẹ́ẹ̀ bí oríṣi kò lè stop o, torí iṣẹ́ owó tó ń gbà yẹn kò lọ náà mi, kò níbi tó ti fẹ́ jẹ, kò ní bòmí. Owó tó ń gbà, ó kọ́ chọ́ọ̀chì kan sẹ́gbẹ̀ẹ́, ó kọ́ school kan sẹ́gbẹ̀ẹ́ chọ́ọ̀chì ẹ̀. Owó tó ń gbà lọ́wọ́ àwọn ọmọ, ẹni tó tòṣì lè fà ọmọ sí school yẹn.
Òun náà ti kọ́ school.
Àwọn kékèké nígbà yẹn, táwọn èèyàn ń gba 15,000, bẹ́ẹ̀ bíi 20,000, bàbá lọ́ọ̀bù sì ń gba àtìlẹ́jọ 55,000, ọmọ kékèké.
Bàbá mi, ẹja sọ̀rọ̀ lẹ́yìn ìsẹ́ mọ́ tí ìjà bẹ́ẹ̀ tán. Ń máa pè yín tí n bá ti ṣe tán sìn. Ń máa pè yín. Ń máa pè yín. Yes sir. Fàájà, ẹ dúró. Àwọn tó tiẹ̀ ẹ Aṣọlá, ó yẹ sáré continue.
Ẹ má bínú, mo èmi mọ̀rọ̀ summarize gan ṣe kẹ́.
Okay.
Then as a chess player, ṣe rí gbogbo ọ̀rọ̀ èmi máa ń kọ́ study èèyàn dáadáa. Mo ti máa ń wo àwọn programs yẹn, àwọn gbogbo ẹ̀ ṣe máa ń wá online tẹ̀ máa ń yàn bọ̀. Nǹkan kan wà.
So terrible gan, because gbogbo nǹkan táwọn people ṣe is like pé káyàn légbò kó tó wá máa bá dayọ̀ sí, kí lè máa yọ̀, kó tó wá máa bá nǹkan tí ó mọ̀ yọ̀ gẹ̀rẹ̀rẹ̀ sí. Ethiopia láti. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nílẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ní Rwanda ńlẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ yẹn, you can never be a pastor láì ṣe pé o graduate, and then before you start ipe o operate, wọ́n fẹ́ mọ iye tó wà lákàntẹ̀ ní ńlẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ńgbà tá gbogbo tábà tí àlá àwọn charlatan tó yẹ pé wọ́n lo oko, wọ́n lo odò, wọ́n ò rí kan ṣe.
Tán wá lọ́lọ́run pé àwọn.
Ṣé ti understand? Àsáwọ̀ ni most of them, tó yẹ pé ìmíì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, talent ni. Mo láwọn tó yẹ pé tó bá quote Bible fún yín bá ẹ rò bóyá àwọn àtọ́lọ́n wọ́n mú létira ni. Ṣe mọ̀ talent kan náà nìyẹn tó dẹ̀ ń lò, tó fi ń da ayé, tó fi ń ba ayé jẹ́, because Bible tèmi tèmi mọ̀, Ọlọ́run tèmi tèmi mọ̀, Ọlọ́run ìfẹ́ ni ẹ̀gẹ́. Do good unto one another, period. Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yìn ṣe, Ọlọ́run dẹ̀ máa máa fún yín ṣe.
Àṣẹ Èdùmàrè.
Ẹ má bẹ̀rù, ọmọ akin ò gbọ́dọ̀ ṣojo.
Ẹbẹ̀rù kẹ.
Ẹ̀gẹ́ Nàìjíríà dẹ̀ dá o, jẹjẹ mọ̀ àwọn kan ló gbé wa dé position yìí o. Tá a bá wá tẹra mọ́ náà, á máa bàjẹ́ lọ sí ni. So because èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí bá sọ tèmi wà láì kí ni time sọ ń bí táwọn bá 5:20 lamẹ́ríkà bí báyìí ní city tí mo wà, mi fẹ́ dárúkọ. Wàláì 5 a.m. mi ò tí ì parí ẹ̀.
Ẹjọ́ ẹ̀ wá ń jọ Sunday, a máa fẹ́ gbọ́ díẹ̀ bẹ́ẹ̀ jọ Sunday.
Tó ti di ẹ̀mí bọ́mà ni.
Chai.
Most of them ti kú, wọ́n ti kú dànù. Àwọn ìyá àdúrà, bàbá àdúrà, àwọn olórí burúkú tó jẹ́ pé ìrandíran wọn, wọn ò ní jẹ́ nǹkan kan mọ́ lórí.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Tí o ṣe kò máa ń ṣe kéré mi. Ẹ mọ̀, gullibility apart, àwọn nǹkan tó ń ṣe ibi tó ń wọ̀ tó rà wá ọmọ Èkìtì lèmi òwe ẹ̀gẹ́ èmi dẹ̀ àwọn mo gbókorí dáadáa. Nǹkan bẹ́ẹ̀, agbára wà níbi tó wà.
Ó wà o.
But ẹnìkan wà tó ju everybody lọ.
Elédùmarè.
Master yẹn sẹ́, ó wà, òun náà wà níbi tó wà o.
Bẹ́ẹ̀ni.
Òun dẹ̀ ló ń ṣalákòóso everything. Tí nǹkan bá dún, òun ló ní kó dún. But area yẹn tí mo mẹ́nu bà ráńpẹ́ yẹn.
Kò sí wàhálà.
Òun gangan. Oh, yeah, it's the system. So in collaboration pẹ̀lú check, ẹ ti understand, pẹ̀lú ẹ̀yin tẹ̀sán láti ẹ̀ sì pé òkè àwọn ọlọ́pàá kankan bọ́, a mọ̀ pé gbogbo wọn, wọ́n ti wà corrupt náà, pé irú kankan, but tí èyí tá a bá ti sinmi, tá a dákẹ́, nǹkan yí pé ṣe rí Amẹ́ríkà tá a wà yìí kò ṣe bẹ̀rẹ̀ náà báyìí.
Ó yé mi. No.
Change máa ń wá wẹ́rẹ́wẹ́rẹ́ ni, and then nothing changes if nothing changes. Táwọn èèyàn tó bá yẹ kán gbóhùnsáfẹ́fẹ́ tó bá ń dákẹ́ pé òkè, change wo la fẹ́ mú wáyé? That is my question. Just keep going.
Ẹ ṣé bàbá mi, thank you so much. Ẹ ṣé. Mímí kó o lè mì wá, a dúró sórí àpáta òtítọ́ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé bàbá mi.
Téèyàn bá ti wà lórí òótọ́, òótọ́ dúró títí láì ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé. Ó yẹ agídíbògùn jẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé bàbá mi, thank you so much. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Yeah. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n tún pe ẹnìkan wọlé láti apá bíbà ẹ kó tó kan another person bíbà ẹ. Alẹ́ rẹ̀bẹ̀ rẹ̀bẹ̀ lálẹ́, ohun ojú mi rí o, bàbá ò gbọ́dọ̀ gbọ́ o lálẹ́ rẹ̀bẹ̀ rẹ̀bẹ̀ lálẹ́. Hello.
Hello, ẹ kálẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ́ bàbá mi, ẹ bá wa dá ṣètò pápápá.
Yes, sir. Ẹ kú ètò sà.
Yes sir.
Yes, sir. Ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa fún wa ṣe.
Àṣẹ Èdùmàrè bàbá mi.
Yes, sir. Ẹni tó ń bá yín sọ̀rọ̀ yìí, evangelist lèmi.
Okay sir.
Yes, sir. Gbogbo wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì káàkiri báyìí, ó jẹ́ kí ojú àwọn èèyàn kó là láti mọ ibi tó yẹ kíyàn gbà àti ibi tó yẹ kíyàn kẹsẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì wà tó jẹ́ pé fúnra ẹ̀ náà ló ń Lọ sọ àṣírí ẹ̀ níbi tó ti ń sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀ fún pásítọ̀, ó lè sọ secret ẹ̀ fún pásítọ̀, ibẹ̀ ló máa bá wọlé sí lára, ló máa fi bẹ̀rẹ̀ sí tọpinpin ẹ̀.
Ṣé under CAC lẹ́yìn wà àbí ẹni chọ́ọ̀chì titi yín sà?
Àwọn kan lè tún wà tó jẹ́ pé àwọn náà ní information, Wọ́n ní informant káàkiri.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́ sà.
Mo ní pé ṣé ẹ̀yin ní chọ́ọ̀chì titi yín ni àbí under chọ́ọ̀chì kan lẹ́wà sà?
Wọ́n ní informant. Èmi ní ṣọ́ọ̀ṣì tọ̀dọ̀ tèmi ni.
Ok, kí lorúkọ chọ́ọ̀chì yín ká lè mọ̀ sà?
Ó dẹ̀ orúkọ ṣọ́ọ̀ṣì tèmi ní Orí Òkè Ìmọ́lẹ̀ àti Iṣẹ́ Ìyanu.
Orí Òkè Ìmọ́lẹ̀
Ìmọ́lẹ̀ àti Iṣẹ́ Ìyanu.
Iṣẹ́ Ìyanu. Ṣé bàbá mi ṣáà lè gbé ẹni tó sì kì wá sọ́dọ̀ yín tí ó sì gba ìwòsàn lọ́gán tẹ́ bá ṣàdúrà fún? Aláwọn kankan.
Bẹ́ẹ̀ ni sà, Kò nílò kan gbé wá, mo lè ó lè pè mí, ó lè pè mí, èmi ó lè pè tó bá lórí fóònù gan, mo lè gbàdúrà fẹ́ni ẹ̀ tí mi ò bá rí.
Ó dà, mo ti ní nọ́mbà yín báyìí fún ìwòsàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa ṣàdúrà. Ṣé tẹ́ bá pray fún ẹni yẹn.
Ó wà lórí Kò nílò kí n mọ̀, kò nílò kí n mọ country tó wà, kò nílò kí n mọ ibi tó ti wá.
Ó dà.
Tí n bá ti gbàdúrà ṣe báyìí, ọwọ́ ẹsẹ̀kẹsẹ̀ Ọlọ́run yóò dẹ̀ ṣe.
Ó dáa. Tẹ́ ẹ bá pray fẹ́ni yẹn sà, ṣé ká máa retí bóyá bí ijọ́ kejì tàbí ijọ́ kẹta sódà tẹ́ni kẹ́ni ẹ mọ̀gbà tó máa lọ ṣe test again tá a fi máa mọ result?
Bẹ́ẹ̀ni.
Mo serious o.
Bẹ́ẹ̀ ni, ó bí ọjọ́ kejì mo ti gbàdúrà fẹ́yàn rí tí mo sọ pọ́jọ́ 3 tó dẹ̀ lọlé, tí ó dẹ̀ díjọ́ kejì tí ó dẹ̀ rí nǹkan náà mọ́.
Ó dà.
Kò nílò kí n mọ̀, kò nílò kí n mọ̀, kò nílò kí n mọ nọ́mbà, ó lè hard nọ́mbà gan kó fi pè mí. Nǹkan tó fún mi nìyẹn. Ó ní kí n má ta omi, kí n má ta òróró, ó pè kí n lọ bomi kànga gan tó yẹ pé òun náà lágbára, kí n gbàdúrà sí fún yàn. Níjọ́ tí n bá ti gbà báyìí, iṣẹ́ yẹn máa bẹ̀rẹ̀ sí jò ní.
Ó dáa. Ẹ máa direct máa ní kẹ́nìkan pè yín bàbá mi.
Ó fún mi. Bóyá fún mi.
Ṣé wá rí i tó bá wá rí bẹ́ẹ̀ lóòótọ́, ṣóyè yín?
Bẹ́ẹ̀ni.
Èmi yìí ni màá máa polówó yín lórí ẹ̀rọ ayélujára. Mo ti mú nọ́mbà yín sílẹ̀. Ẹ ṣé bàbá mi.
Yes, sir.
Ẹ ṣé.
Yes, sir.
Yes.
All right, sir.
Yeah. Ọlọ́run wà nínú ayé wa o. Prophet T, ó yá, ẹ bá mi gbóhùn sókè.
Bàbá, ẹ kú iṣẹ́ sir, the Lord bless you, sir.
Amen.
Ohun méjì tí mo kàn fẹ́ sọ, ẹ mọ̀ pé gbogbo program yín máa ti monitor ẹ̀, mo kàn fẹ́ kí yín lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo kàn fẹ́ emphasize wípé àti ẹ̀rí ènìyàn tó jáde that is speaking for people. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀, even in the Christian arena, many people want to accuse me pé I always speak about you, I always support you.
Bẹ́ẹ̀ni, mo notice, bẹ́ẹ̀ni.
So, but ohun tẹ́mi mọ̀ ni wípé Bíbélì sọ wípé olódodo láyà bíi kìnìún. So ṣe rí gbogbo ohun tí ẹ̀ ń ṣe yìí, ìmọ̀ sí Ọlọ́run ni. Tí ò bá sì mọ̀ sí Ọlọ́run, it will not stand.
Láti 2018.
Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ yín. Mo ti ń bá àwọn kan sọ̀rọ̀ náà tó jẹ́ pé they are connected to you. Ṣé rí sà, gbogbo ìtẹ́ ń ṣe ìbáyìí sìn, apá ibì kan ni wọ́n ti ń mọ feelings ẹ̀ and corruption yẹn, gbogbo àìṣe yẹn dẹ̀ ṣe pọ̀, come what the larger arena tí iṣẹ́ yẹn ń jìnnà láti dé. So I don't know. Ṣe rí àwa kan náà, the more we see things like this, àwa rí bí answered prayer fún àwa. Yes. Tá a bá wọ inú Bíbélì dáadáa, there are varieties of places in the Bible tẹ́ pé Bíbélì sọ nígbà tí àwọn ọmọ Israẹli, nígbà tó ti kùnà, tó ti kùnà nù ẹ̀, ó máa gbé àwọn kan dìde to charge them. Before grandma, all what you are doing, I see it as a charge. Ẹni tó bá fẹ́ òótọ́ lóòótọ́, á ìpè ní ìwọ tó jẹ́ wípé o ti ń derail, wá dẹ̀ sit tight. Ìwọ tó dẹ̀ jẹ́ wípé o ti ń wò pé ó dà pé gbogbo ohun tí mò ń ṣe yìí kò dára o, then you will try to correct your ways. We don't need to fight anybody. Yes, if truly we stand for the truth. So I just want to, mo kàn fẹ́ kí yín and I want to let everybody, gbogbo àwọn ọ̀ṣọ́ Ọlọ́run tó ń rò pé Mr.
Ẹ ṣé bàbá mi.
Rotimi Daniel antichrist, anti kìnìkan kìnìkan, even if you are antichrist, it is àwa kọ́ ló máa judge yín, ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ló máa judge everybody. So I just want to tell
Ẹ ṣé bàbá mi, thank you so much.
Mi mọ̀ bóyá there is a means Mo ti béèrè lọ́wọ́ kan bọ̀ náà fáwọn kan máa gbọ́ mi báyìí, but wọ́n ti sọ fún mi pé there is no way we can work together because me fẹ́, I don't want to mention this. Mo ti bá àwọn kan sọ̀rọ̀. Is there any way we can work together? Èmi believe pé for the betterment of Nigeria and the whole nation, it's going to be our joy.
Ẹ ṣe rí, tá a bá máa ṣiṣẹ́ together, whatever you want us to do together, it has to be basically be on truth, love and humanity, not religion. Ó ti tán. Á bára wa chat.
That is the same thing. That's the same thing we are. Ẹ jọ sà, kí ni Christianity? Jésù Bíbélì sọ pé John 3:16, ó ní nítorí tí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
Jésù tó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó pe electrician kúrò nídìí iṣẹ́, ó pe mẹkáníìkì kúrò nídìí iṣẹ́, ó pe engineer kúrò ní Áfíríkà nìkan ni o. Please listen to this. Ní Áfíríkà nìkan, ó pe doctor kúrò nídìí iṣẹ́, ó pe lọ́ọ̀yà kúrò nídìí iṣẹ́, títí kan tíṣà. Prophetess Dúpẹ́ ní tíṣà ló ń kọ́ lọ́n tó pé o. Títí kan tíṣà, ó pè wọ́n kúrò, ó pe nurse, ó pe psychologist, ó pe forester, ó pe biologist, ó pe pharmacist, ó pe gbogbo wa. Ó ní pé ká wá ṣiṣẹ́ òun. Bó ṣe wá pè wá, a wá ń fi ìpè yẹn, a fi ń ba ayé aláyé jẹ́, à ń dó àwọn ọmọ ọlọ́mọ bí ìgbà tó ṣe pé kò sí ọ̀la. Jésù yẹn tún wá fún wa ní oore ọ̀fẹ́ láti máa sọ wípé, "Touch not my anointed and do my prophet no harm." Mo fẹ́ mọrú Jésù tí kọ̀ọ̀kan nù yín. Jésù tẹ́ ń gbé káàkiri yẹn, èmi ìfẹ́ mọ̀, torí mo fẹ́ ba ojú ẹ̀ jẹ́ gidi. Ojú Jésù, àwọn kan tiẹ̀ ti sọ pé Jésù ti ń lọ ṣe, ó ti lọ line up fún change of name báyìí, torí ẹ ti bà lójú jẹ́. Bíbélì ò sọ nǹkan kan. Ẹ jọ̀ọ́, nítorí lórí péjì Rotimi Daniels, ìtí bàbá tó bí mi sọ kó tó kú, mo fẹ́ máa document ẹ̀. Ìtí bàbá tó bí bàbá mi sọ kó tó kú, mo ń document ẹ̀. So mo busy gan. Bàbá tó bí ìyá mi ṣì wà láyé. Àwọn tó ń sọ lọ́wọ́, mo ti ní kán máa bá mi document ẹ̀. Those sayings, they will mean so much more to me than what Israeli Bible says. Kí mi ìṣẹ̀yàn kankan by taking that decision. As at the time tí mo ṣe rántí, my grandpa was still elevating people, was using his business money here and there. Ẹ lọ béèrè, tí ò bá jẹ́ ń tó ṣẹlẹ̀ mí ní sọ fún yín. Ẹni tó bá mọ pa Emmanuel Ẹ̀bùn Ògúndélé ní ọjọ́ Ìbàdàn, ẹ mọ̀ tí mò ń sọ. Ẹ mọ̀ wípé on a normal good day gan kò yẹ kí n wá. Yes, Ọlọ́run gbà fún mi lábọ̀, but ilé ló yẹ kí n wà báyìí, kí n mọ̀ ṣògo lórí owó gidi, torí grandpa mi ran àwọn èèyàn lọ́wọ́. Àwọn àlejò gan wọ́n mọ ipa tí grandpa mi kó. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, enough of Bible sọ pé ọ̀pọ̀ nù wa ò mórúkọ bàbá bàbá wa, ìyá ìyá wa, àwọn ọ̀gá tó wà, àmọ́ tó fẹ́ràn jù, àmọ́ nǹkan tó fa sùrùtù sáyé wọn. We need to go and study each family. Láyé ìgbà yẹn táwọn ìyá wa, wọ́n máa ń kì wá, Rotimi ó yóò jẹ kò jẹ, yóò mú kò mọ́ fi gbọ́ òkèlè tọ́bẹ̀ wò, bla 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 bla. Olórí kìtàn máa ń kì wá. Gbogbo ẹ̀ ò sí mọ́. Ṣẹ́rù Ọlọ́run, ẹ̀rọ adániwá yóò mọ bà wá ní. When is enough going to be enough? Táwọn ìyá wa bá ń kí àwọn bàbá wa báyìí, inú wa máa ń dùn nílé ni. This is part of education. Kì í ṣe pé mo mọ̀ ká, mo mọ̀ kọ́, mo mọ̀ ká nìkan. Isn't it very obvious pé wọ́n ti fi Bible àti Quran bayé wa jẹ́? Àwọn oníṣẹ̀ṣe dẹ̀ ní foundational aspect báyé wa ṣe ń bàjẹ́. Ẹ wá wo ohun tí wọ́n ṣe fẹ́ yọ oníṣẹ̀ṣe níbi tí wọ́n ti ń sin Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú is one of the cities tá a sì believe pé wọ́n gbé ìṣẹ̀ṣe dání. Ẹ̀yin pastors yìí, à ń bẹ̀ yín ni now. We are not commanding you. Look inwardly. Ẹ jẹ́ káàánú ọ̀la àwọn ọmọ wa ṣe yín now. Ẹ jọ̀ọ́, torí ọlá, à ń bẹ̀ yín ni.
Àwọn ọmọ wa ti dọmọ lọ́mọ as a result of a loss of our culture and tradition. We are not promoting ìṣẹ̀ṣe. No. That is not what we are promoting. As a result of, as a matter of fact, tradition àti culture wa, ó respect àgbàlagbà tó bá respect ara ẹ̀. Náà ṣe sọ pé wà àgbàlagbà, ẹ má sọ àgbàdo mọ́dì o. Tó o bá sọ àgbàdo mọ́dì, àwọn adìẹ yìí máa wú ẹ. It is part of our tradition and culture. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bẹ́ẹ̀ yín ni. Bible says, Bible says, what did our father say? What are they saying currently? Nobody is able to answer. Àmọ́ colour tí ìyá wa like jù, àmọ́ oúnjẹ tí ìyá wa like jù, àmọ́ bí hobby bàbá, àmọ́ tẹ̀gbọ́n, àmọ́ tàbúrò. But tá a bá sọ̀rọ̀ Jésù àti bí wọ́n ṣe bí Jésù sìn, èmi tó bá describe báyìí, bí Holy Spirit, bí biblical God ṣe hang ẹsẹ̀ Mary lélẹ̀ tó fi fún lóyún. À ń bẹ̀ yín ní náà. History titi wa, history family yín gan, ǹjẹ́ mọ̀ ṣá? Kẹ́ni wọn ọ̀pá orírun titi wa rẹ́ ní Abẹ́òkúta sí ní ìtẹ́mi tún fẹ́ gbé dìde padà. Torọ́ ọmọ mi ò lè dàgbà sẹ́yìn odi kó mọ̀ ní orírun. I am making that plan torí ẹ̀ lẹ ṣe rí fọ́tò mi ní Abẹ́òkúta. I am going back to Ibara to reclaim Ogundele's family ní Sọ́màlè. You think I can rí mi lábẹ́òkúta lásán ni? I have already started. Ní tí mò ń ṣe ni mò ń sọ fún wa. I have already started. Ẹ jọ̀ọ́, ní family ojúde ọba ń bí báyìí. Ọmọ ọba jí Olúfẹ́ ni mí. Ẹ jọ̀ọ́, bàbá Ògúndélé báyìí báyìí, bàbá títí wọn, bàbá grandpa mi, great grandfather mi, orúkọ wọn lélẹ̀, mo ti find out. I'm telling us the truth. Káyé wa má bàa bàjẹ́ ju báyìí lọ. Culture àti tradition wọn náà gbé wá fún wa tẹ́ ń káàkiri tẹ́ rò pé lọ́pọlọ lórí. Ẹ lè bójú sọ mọ́. Pretty Princess, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Bible sọ pé, Bible sọ pé. Pretty Princess, ó yẹ sáré bá mi gbóhùn sókè. Agbẹ́tọ̀ ikú bàbá. Thank you so much, sir. Pretty Princess, ẹ ní láti unmute abẹ́ tí wọ yàrá lọ ni. Ó dáa. Don, ẹ jẹ́ kí n sáré gbé yín sọ. Ok, a ti ń gbọ́ yín báyìí.
Ẹ̀wọ̀, ẹ má bínú, mi ìwọ yàrá lọ, mo rò pé mo ti hàn ní ìtara mi.
Ok.
Ọlọ́run kó ṣàánú wa sà.
Àmín.
Ọ̀rọ̀ lẹ́ ń sọ, ọ̀rọ̀ lẹ́ tútú lálẹ́ lórí culture wa yìí. You are saying something, I mean tangible something. Mi ò ṣe rí kíní yìí, ó ti ń affect wa, ó ti pẹ́. But ẹ jẹ́ kí n sọ part tèmi tó ti fi ń affect tèmi jù, tí mo dẹ̀ rí pé ó ń affect lọ́rọ̀ singles tó tún fi ń jẹ́ ìyà fún àwa tá a ti jẹ́ obìnrin gbogbo. Ẹ̀rí ká bá ti ní bóyá divorce ni, bóyá single, ó sì fẹ́ marry. Ah ah, tẹ̀bá mo tá à ń là kọjá, ó yé yín kọjá bí mo ṣe sọ lọ. But the last time tí mo mention one nìyẹn tí mo ní Jọlá Jésù tí àǹtí ìdáhùn tó gbòǹgan sùn gan, àǹtí ẹ̀ tó kọ̀ láti Amẹ́ríkà. Ṣe rí ibi tí ojú wa ti rí lórí.
Ṣé ẹ̀ ń lo earpiece ní àgbọ̀ yín dáadáa, ó ń fade.
Mi ò lo earpiece, ó dà pé network ibi tí mo wà ní. Not in my bedroom. So sorry. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín.
Ẹ understand? Ṣe rí lórí ọ̀rọ̀ afẹ́ lọ́kọ afẹ́ láya ẹni tí religion ti bàjẹ́. Ibi tí mo fẹ́ lọ, ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀rẹ́ o, máa lọ lọ máa bí sí lọ máa rẹ̀ sí ọ̀nà ẹni àìmọye obìnrin tó ti ṣì lọ́nà. Ó gbúdọ̀ lọ́bẹ̀ fún ṣẹ́ni tó lè fẹ́ o, nítorí pé I believe in pastor and whatever yìí ni o. Tó yẹ ká tẹsẹ̀ culture, ká tẹsẹ̀ ẹni, ká tẹ̀ bèrè lọ́nà tó yẹ ká tẹ̀lé lọ́rọ̀ òótọ́ mọ̀. Ẹ jẹ́ n lọ bá pásítọ̀, ẹ jẹ́ kí n lọ bá yín gbàdúrà sí i, wọ́n sì wá lọ́nà o. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, part of example lèmi o. Máa lọ lọ máa bí sí lọ, mo dá wà báyìí nítorí wọn ò rí nǹkan kan, wọn láwọn rí ọ̀la, wọ́n sì fi ṣì wá lọ́nà.
Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ lálẹ́.
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Ẹ ṣé. Done done.
Hello.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́.
Yes sir.
Ẹ kú ètò. Ọlọ́run á túbọ̀ máa tó o.
Àṣẹ Èdùmàrè.
In the first instance, yes, first instance, mo fẹ́ praise you. Sorry if I had to use O for you.
Oh, okay, of course sir. Ah, of course sir.
Ọ̀rọ̀ ẹ lè kó lè deep, kó lè deep dáadáa ẹ̀. You see, I praise your courage. Àwọn all these idiots tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ń bẹ̀ ìjà. Mo ti wé energy ẹ̀ wò. And I say that these people, ó yẹ kó mọ̀ pé they cannot match your energy.
No.
Yeah? No, they can't match your energy.
No.
Because mo ti wù ẹ́ dára pé you are never tired. Tó bá jẹ́ mi ni, ẹ bóyá tíṣẹ̀, tó bá jẹ́ mi ni, ẹ á ti sú mi. Honestly, wọ́n tún wá lọ káàkiri, wọ́n lọ kóra wọn jọ, wọ́n tún lọ débi pé wọ́n lọ sí ọ̀dọ̀ ọmọ ẹ̀. I can't get it.
Bẹ́ẹ̀ni.
You are saying pé ó gbéyàwó pamọ́, ó gbé ọmọ pamọ́, gbé ọmọ síta. Ní bó ní kí ni correlation láti sọ pé, okay, this is your child, this is your personal life? No, you are not infringing on anybody's personal life.
No.
You are only saying something which is, it is kí ló wá, it is an open thing.
Bẹ́ẹ̀ni.
You are not even fighting your cause. Yes. The only thing tí mo kàn rí ni pé, the only thing tí mo rí ni pé in spite of the fact that pé èmi gan ti mọ̀ pé church is a scam. Ṣé wàá rí nǹkan tó ń pè ní religion yìí? Ó deep gan, Rótìmí.
Bẹ́ẹ̀ni.
It's very very deep.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Very, very, even up till now, mi ò lè gbàdúrà. At the end of the day, màá yẹ sọ pé in Jesus' name, because ó ti sink, ó ti wọlé.
Ó ti wà nínú DNA wa sà.
Ọlọ́run pè wọ́n, hallucination ni o. It's a bloody bloody babalá irọ́ burúkú. However, sórí kìíní yẹn, wọ́n ti sọ òde in such a way tó yẹ pé wọ́n tún make it attractive there, because I can tell you I'm a member of Baptist nsìn. Mo ti lọ káàkiri káàkiri, ìgbà tó yá, mo rọra lọ jókòó sí Baptist yẹn, à ń sanwó fún reverend wa ni. Tó bá dẹ̀ mess up, àwọn èèyàn máa lè dànù. You can't come and deceive people wípé kìíní, but each time tí bá jókòó síbẹ̀, even tó ń sọ̀rọ̀, màá kàn máa rò pé ẹ ṣáà máa tàn wá jẹ. But religion, ó ti so deep tó jẹ́ pé ó ti wọ àwọn èèyàn ní ẹ̀wù, unlike irú àwọn Western world yẹn. When you get there, they don't even see you, they don't even know that. A máa wò pé sórí ẹ, àwọn nǹkan tá a máa ṣe, a máa wò pé ṣé orí ẹ ń pín báyìí? Ó ní òun gbàdúrà, gbàdúrà sí ta ni?
Fún kíni?
Who are you praying to? And àwọn èèyàn wa, I'm sorry to say this, ọ̀lẹ pọ̀ nínú wa. And that is why we are looking for miracle. When things happen, a kì í jókòó ká wò ó pé how did it happen? A kì í ní deep analysis of issues. Yes, issue lè wà even abroad here. Abroad, àwọn ọdẹ wetin dey you know na, even àwọn òyìnbó kan tó tòṣì wà. Àwọn òyìnbó tó set up business tí business fail ó wà. Example of it is Nokia, for instance. Nokia only with all we could, all possible things. Orí bọ̀ tó lọ́wọ́ ò mọ bọ́ wọn ṣe fail. Ìgbà tí fóònù kọ́kọ́ dé Nàìjíríà, Nokia ní is one of the best phone.
Ah ah. Tararara tararara tararara.
One of the best phone.
Chai.
Later, Samsung kan dé, Samsung kan sweep wọn fee.
Ó lóun ṣe gbogbo nǹkan, ó ní kò sí kan tó bá jẹ́ Africans ni wọ́n ni wọ́n á ní àwọn ayé àwọn àjẹ́ kan náà kóra wọn jọ síbi kan. I am not saying they are not in existence. Yes.
But èèyàn mọ̀ pé fóònù wọn lè wọlé bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, mi ò ní wọn ní in existence, but it is only when you allow them to penetrate you and you dwell in it, that's the time tí wọ́n máa ríyàn mú. You understand?
Bẹ́ẹ̀ ni sà.
So tóníkálukú bá ṣàti tó bá ti fèsì life ẹ̀ tó ti ń ṣe tiẹ̀ lọ, that is it. It's not as if you are not going to be attacked, maybe whether spiritually or whatever means, but kì í ṣe èèyàn kan ló máa gbé ẹyọ kúrò níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
From the films, yes, from the films tá à ń wò, right? Àwọn Yorùbá films yẹn, some people will say, àwọn kì í wò ó, kìnìkan kìnìkan kìnìkan. No, he's talking about our culture. He's talking about our culture. Tó bá ṣẹ̀, tó bá yẹ pé wọ́n dì, tó bá yẹ pé tí ọwọ́ ayé ni lóòótọ́, wọ́n á ní kọ́ lọ bọ èṣù fún ẹ. Wọ́n á bẹ́ẹ̀ á dẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Then you forge ahead. Pastor kan will come. Òun gangan kò tí ì rójútu ọ̀rọ̀ ayé tiẹ̀. Right? Àwọn máa gallivant agbọ́wọ́lé gbogbo ìyẹn lèmi tẹ̀ hate jù láyé mi. Because as a human being, why will you come and say you are my brother? For what? For what? I would rather die. Ṣebí ikú yẹn náà ni everybody, ikú ni the end of everything. Ikú yẹn ni everybody ń bẹ̀rù. Yes, I would rather die than for you kó wá sọ pé ìwọ ló fẹ́ jọba lórí tó bá for what? When you are broke, sit down in your house. If you are broke, sit down in your house. That is it.
Bẹ́ẹ̀ni.
Kó máa manage rẹ. Yes. Until tí nǹkan máa tó fi tá tó fi change. But in all, Rotimi, I can only continue to pray for you.
Yes, sir. Ẹ ṣé sà.
Tí mi ò bá pray physically, my spirit prays for you every time.
Ẹ ṣé sà. Ẹ ṣé.
Right? Wípé yes, pé kò sí bọ́n ṣe sáré tó, ọwọ́ wọn, ipa wọn ò ní ká ẹ.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run tó jẹ́ ọba òtítọ́, right? Òun ló gbé ẹ dìde. If you ask yourself where you have gotten that energy, you yourself will not be able to say.
Pẹ̀lú irú iṣẹ́ tí mò ń ṣe sà. Ọ̀gá.
Mo bá wọ́n dà ní mo bá US mo wà báyìí, Alabama ni mo ti ń bẹ̀ sọ̀rọ̀ báyìí, Alabama ni mo ti ń bẹ̀ sọ̀rọ̀ sí i. Mo gbọ́ máa kọ̀ wò ó pé pẹ̀lú bí èèyàn ṣe ń busy tó, ọmọ tó ń bá mi sọ̀rọ̀ sí i pé kí n kó kinní kan kinní kan, ẹgbẹ́ ilé ẹ̀ ló, ẹgbẹ́ ọ́fíìsì ẹ̀ ló ń gbé mi lọ lọ́dọ̀ ọ̀rẹ́ kan, á já mi sílẹ̀ ń bẹ̀. So ó di Sunday ká tó dé.
Chai.
Àtàná ló dẹ̀ ti dé tó dé láàárọ̀ yìí. Ó di Sunday ká tó dé. Mo sọ fún pé mo ní sọ fi iṣẹ́ ìṣépè fún ọ̀wọ́ yìí, and it's like a son to me. Pé tí wọ́n fi kí ló dẹ̀ dé, kí òun ló gbé mi lọ́sẹ̀, àjọ ń lọ, àjọ ń lọ ni. And yet you see great time, you see create that time tí ò sí for people. I give it to you.
Ẹ ṣé sà.
I give it to you. I give it to you. Tó bá jẹ́ yẹn nìkan gan ni, Ọlọ́run ò ní jẹ́ kí ipa wọn tó borí ẹ̀.
Thank you, sir. Àṣẹ.
If that alone kò ní jẹ́ kí ipa wọn kó borí ẹ̀, because I have not seen anywhere you are you you anything you done wrong.
Àṣẹ
Ó dẹ̀dà pé òkè ẹ wọ́n sọ pé òkè ó fẹ́ block ọ̀nà jẹ́ wọn. Àwọn Adébóyè, Oyèdépò, kìnnìkan kìnnìkan kìnnìkan, they have made it already.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ nǹkan tó dé tí ò tí kìíní yìí ò sú wọn. Wọ́n ti jẹ, wọ́n ti ń bì.
Wọ́n ti ń bì, bẹ́ẹ̀ni.
Wọ́n ń bì. You now ẹ ti enslave àwọn èèyàn, right? Ẹ tún wá tún fẹ́ enslave àwọn ọmọ wọn. So you want to keep them in perpetual bondage. Perpetual bondage.
Àwọn gangan ni generational curse báyìí.
Stick mumustic level forever. So, Ọlọ́run á túbọ̀ máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín sà. Ẹ ṣé sà.
Ọlọ́run á túbọ̀ dúró tì ẹ́ in Whichever way.
Thank you. Àmín sà. Yes, sir. Àṣẹ Èdùmàrè.
Wọ́n máa ṣe báyìí, wọ́n á máa ṣe lásán ni.
Àṣẹ Èdùmàrè. Thank you so much, sir.
Lágbára Ọlọ́run.
Thank you so much.
I just give it to you. I give it to you.
Thank you, sir.
I give it to you.
Yes, sir.
In all your endeavour, Ọlọ́run máa dúró tì ẹ́. Ó máa wà pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé sir.
Ẹ pẹ̀lẹ́, kú ètò. Mo kàn ní kí n dá sí kí n kí n náà ni.
Yes, sir. Ẹ ṣé sir. Thank you so much, sir.
And ìgbà táwa ti ń kéré la ti ń gbọ́, la ti máa ń gbọ́ nípa grandfather yẹn.
Èmi mọ̀ pé ọmọ tó ọmọ oníbìí níran ni ẹ. I know because I grew up in Ibadan. Èmi náà dàgbà Ìbàdàn, ọmọ oníbìí. Bàbá tó máa ń sun ìtálá. Tó mọ gbogbo kíní yẹn gba gbogbo rédíò ob kí ló pé BCOS. Tí ò mọ bàbá yẹn. Rédíò OYO. Láyé ìgbà yẹn. Rédíò OYO. Láyé ìgbà yẹn, ọmọ níbi níran ni ẹ pé.
Ẹ má dá wọn lóhùn, wọ́n rò pé bóyá kan wà láti ibì kan tí ò ṣe ni.
Yes.
It is well. Thank you so much, sir. Yes, sir. Yeah.
Kò sí tó máa ṣe.
Àṣẹ Èdùmàrè, sir.
Máa lọ, máa lọ báyìí.
Yes, sir.
Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Àwọn ènìyàn wà lẹ́yìn ẹ̀ náà. Just go ahead. That is it. And mo dẹ̀ rí pé okay, when it comes to law, you been careful.
Ẹ ṣé bá.
Yes. You are handling it, in fact, maturely, which is okay. Which is very very okay. Olú alọ́ yẹn ń sìn tó mọ̀ pé wọ́n ti wá, ó lè má wálé o.
Ah, tí ò bá ti wá wálé, wọ́n ní tẹ́rù bá kan òkè tó kanlẹ̀, ó níbi àgbèsí lágbèdè méjì ayé àtọ̀run sà, ó ní táwọn ọlọ́pàá máa ṣe sí i.
Tó bá wà, wọ́n á mú. Interpol á mú. Interpol á mú. Wọ́n á mú.
Ẹ ṣé sà, bẹ́ẹ̀ni.
Anywhere ibi tó bá wà, wọ́n á report ẹ̀. Wọ́n á report ẹ̀. Ìyẹn gan ló dangerous jù.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé sà.
Ìyẹn gangan ló dangerous.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé. Ah, Mo Samuel.
Pẹ̀lẹ́, má jẹ́ kí.
Yes sir, yes sir, yes sir. Okay, Godfather, ẹ fẹ́ sáré sọ̀rọ̀.
Ẹ má bínú, ṣé ẹ gbọ́ mi dáadáa?
Ó yá, ń gbọ́ yín.
Ìkéde tí ọ̀sánwó fún ni mo fẹ́ sọ sí. Ṣe rí píkṣọ̀ ọmọ Rótìmí Daniels, ó ti wà níta. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin blogger kan, òun lẹ máa fi ṣe topic.
Tí wọ́n bá need more pictures, máa send ẹ̀ sí wọn nígbà tí iṣẹ́ ọmọ tí ò ṣe é mú yan gan.
Ẹ dúró, general. Ẹni tó bá bí re, tó jẹ́ onídìí ríran whatever, tó ní agbára, tó mọ̀ pé òun ní agbára, kó jẹ́ Daddy Adébóyè yìí ni ó gbé jáde. Tó bá di December, kẹ́ni pé Elédùmarè kan ló fi rán wa. Nítorí pé nǹkan tẹ́ ṣe yìí, I have only 230 something followers lórí TikTok. Mo ò lè ẹni pé promise.
Ẹ bá.
Máa gbé picture ọmọ mi sórí péjì tèmi náà ní alẹ́ yìí. Tá bá ti parí program yìí, máa gbé sí ẹni tó bá dúró nínú yín kẹ̀sì otherwise ẹ wá mọ̀ pé agbára gbàgbára lọ.
Àfi jù bẹ́ẹ̀ lọ.
By the side. Ṣe rí, ẹ ń sọ̀rọ̀ nípa family yín.
Ah, ẹ jẹ́ máa bá wa power tap o. Ah, network. Ẹ jẹ́ máa bá wa power tap, ẹ jọ̀ọ́.
Ṣe rí ìtàn family tèmi mọ̀ táwọn àgbààgbà lé tí ò mọ̀, ìgbà tí bàbá tèmi kú ni mo fi finish gbogbo wọn. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀tọ̀ fún wọn, orúkọ Ọ̀ṣíbádéjọ tá à ń jẹ́, tá a wá láti Ìjẹ̀bú Ifẹ̀. Ìjẹ̀bú Òde la ti wá. Àwa ni ọmọ olówó tabua níjẹ̀bú Òde. Ìgbà tí bàbá wọn kú àtìyá wọn, oníṣòwò ni wọ́n. Wọ́n fìyà jẹ great grandfather tèmi àti àbúrò ẹ̀. But wọ́n wá láti ìdílé ọba náà níjẹ̀bú Ifẹ̀. So àwọn èèyàn tó rí wọn nípa àwọn ọmọ olówó tabua ló wá di báyìí, torí bàbá wọn àtìyá wọn ti kú, lọ́ wá gbé wọn lọ sílùú ìyá wọn. Ìlú ìyá wọn yẹn ní Ìjẹ̀bú Ifẹ̀. Ṣe mọ̀ pàtàkì máa dé Ìjẹ̀bú Ifẹ̀, èyí tó jẹ́ ká máa jẹ́ olówó tabua, gbogbo àwa ń jọ̀ṣì bá dé jọ. Ìgbà tí bàbá kú, tí mo kọ́ ṣe ségesège, ibi tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé ẹ̀yin olórí burúkú, ẹ̀yin jórúkọ ọmọ obìnrin, inú gbogbo yín dùn. Ẹ̀rù bá wọn ṣe pé ọmọ yẹn ti sọ̀rọ̀ lẹ̀. Tí mo bá mọ̀tàn yẹn, ṣe mọ̀ pé nítorí pé tọ́ọ̀tì mo mọ̀, mo ti mọ orísun mi. Mo ṣe lè takú wọn, gbogbo ògùn tó ṣe ilé daworo láti ní torí mo wọ̀n wọn pé lè máa daworo ọ̀rọ̀ péré ni. Orí ló kọ̀ rí àwa tẹ́ ń rí ní Fàjà family kingdom. Orí lórí wa tó ṣàwàdà o. Àwa lòrìṣà o. Ẹni bá tẹ́rí sí Ó máa jẹ gba eré lẹ pé bàbá kan wà níbẹ̀, ó ń sọ̀rọ̀ Jésù pé kínní ókè gbogbo ẹ̀yin pásítọ̀ Kẹ́ lè wá mọ̀ pé àwa yìí òrìṣà ni wá.
orí àpá.
Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà lórílẹ̀ ayé lẹ́nìí, you are not permitted to have more than ₦1 million in your account, because nínú Bíbélì yín, ìkọ́ tá a fi sílẹ̀ fún yín ni pé ẹ tọ́jú àwọn àgùntàn mi.
Bẹ́ẹ̀ni.
Olùṣọ́ ni yín.
Ẹ ra èrí fún àgùntàn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, fún wọn lómi mu.
Àdẹ ṣé olùṣọ́ lè ní àgùntàn 100? Kéèyàn ní àgùntàn 100 náà, kẹ́ẹ́dá àgùntàn 100, tó bá wá di àárọ̀ tẹ́ bá jí, káwọn ọmọ yín tó jẹun, àgùntàn láti jẹun, nítorí ẹni láti bọ́ síta kọ́ lọ fún wọn lóúnjẹ.
Wàlẹ́ẹ̀dì.
Nítorí àwọn àgùntàn yẹn ló ń powó fún yín. Mo kàn fi ṣe physical example. So ẹ̀yin pásítọ̀ tẹpẹ́ra yín ní pásítọ̀, anybody yín, láti ọ̀la lọ, tẹ bá ti ní ju 1 than 1 million l'account, ìṣòro wa kọ́ lẹ̀ ń ṣe, nítorí àwọn àfàdá tẹ̀ ń wò yìí, mo ò mọ tẹlòmí o, mo mọ tèmi, mo mọ ti general, a ní 1 million l'account rí.
1 million kò dún l'account mi rí.
Mo rántí tó ti mo ní gbẹ̀yìn. So ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ lẹ fẹ́ bá jà? Iṣẹ́ ọwọ́ wa dẹ̀ là ń ṣe, nítorí ẹ̀yin olùṣọ́, ó jẹ́ kẹ́ máa ṣiṣẹ́, kẹ́ máa fi bọ́ àwọn àgùntàn ní, kò ṣe káwọn àgùntàn máa fún yín.
Godfather, ṣé kí n sòtọ́ ọ̀rọ̀ kan fún yín? Godfather, ṣé kí n sòtọ́ ọ̀rọ̀ kan fún yín? Ní 2023, no, 2024 tí mo wálé, mo ná hòtẹ́ẹ̀lì débì kan. Ọmọ kan tó wá bá mi, ó ní, "Ah, Rótìmí, ó sọ pé kò sí ìdùnnú hòtẹ́ẹ̀lì yìí." Mo ní mo notice para yún mi. Ọmọ yẹn ní rọ ah, àrípé tí mi ìbá lówó lọ́wọ́ pé ẹ òun máa sanwó yẹn, because she came all the way from bóyá ọ̀nà ẹ̀jìn díẹ̀ tó fi wá rí mi. A lọ gba hòtẹ́ẹ̀lì mi ni o.
No, ṣé irú ọ̀rọ̀ tẹ̀yìn fẹ́ bá jáde? No.
Ọlọ́run ọba ń gbọ́ ní ìṣeré o. Ó ní ẹ́ ó yá, kẹ́rù ẹ̀, kẹ́rù ẹ̀, ìwọ kọ́ ló yẹ kí wọ́n bá níbí báyìí.
Má ṣe mọ̀ dírẹ́bà, mo tún ní dírẹ́bà tó ń gbé mi kiri nílùú òyìnbó. Ọlọ́run tún wá bùkún mi mọ́. Owó tí mò ń gbà tẹ́lẹ̀ ó ti triple. Ṣé you people think it's a joke?
It's not o.
Owó yẹn làwa ná síta.
Bẹ́ẹ̀.
Bàbá, as much as anybody tẹ bá fẹ́ pè lẹ́jọ́, mo ready.
àmọ́ Kò sí wàhálà, bàbá mi.
Mo ready.
Fàájà all the way ni bàbá. Bẹ́ẹ̀ ni, mi ní wá yín tì. Fàájà family, ìtúsílẹ̀ dé, òótọ́ dé, òótọ́ dé, ìdẹ̀ra dé. Ó yá mọ́ Samuel, network yín ṣàfẹ́ lọ socket lálẹ́, irọ́ ló pa.
Mi ní nǹkan tí mo fẹ́ sọ. Testimony mo wá bá, ó dẹ̀ ti jábọ́. Ẹ ṣáà fi mí lẹ̀ síbẹ̀ yẹn.
Ah, okay, all right. Ó yá.
Dúró. Bàbá orí òkè ìgbédìde ńlá, kí lẹ̀ ń sọ?
Wọ́n Wọ́n ti kúrò, network ti já wọn bọ́.
What are you saying? You from saying what you want to say.
Ok, wọ́n ti ń bọ̀. Ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ náà, ẹ ní sùúrù.
Say, come upstairs and come and say what you want to say.
Ẹ wọ́n máa sọ̀rọ̀ ń sìn máa.
Àbí ìwọ ni kò tí wàá máa lalẹ̀ fún wa ń bí báyìí? This is our platform. You can't decide what happens here.
Mama.
So if you have anything to say, come upstairs and stop ranting there, please. I've told you several times to come up. Send a request, they will bring you up. Then we'll listen to what you've got to say. We are here. Send a request, please. I'm waiting for you. How do ẹgbẹ́ kùnkè kó wá sọ nǹkan tó fẹ́ sọ?
Ẹ wọ́n ti gòkè, network ló jábọ̀ àwọn náà. Ẹ Golden Sig ló kàn kó tó kan bàbá orí òkè. Golden Sig event, Golden Sig, ó yẹ bá wa on mute. Nigeria, my beloved country. Golden Sig, hello, Golden Sig. Ó dà bàbá orí òkè, ó yá, ó yẹ bá wa on mute. Bàbá orí òkè ìgbédìde ńlá, ẹ bá wa on mute, tó ti kàn yín.
Hello, good evening, everyone.
Yes, sir.
Mr. Rotimi Daniels.
Yes sir, àṣẹ Èdùmàrè, àtẹ̀yìn náà.
Adamu wa o. Àti gbogbo tí wọ́n ti kọ́ tẹnu mi tó ti ń.
Ṣé ẹ̀ ń lo earpiece ni?
Mi ò lo earpiece, sir.
Ẹ jẹ́ kí ẹnu yín súnmọ́ fóònù dáadáa torí ó ń fade.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí, sir?
Ẹ̀hẹ́, àti ń gbọ́ yín báyìí dáadáa.
Sir, Perspective mi ó lè wà quite different, but mo máa like kí ẹ pay mi ní attention yín, sir. One of the major things tó affect wa, not even just as a nation, as a continent, which is Africa, is number one, we are lazy. A jẹ́ ọ̀lẹ, a jẹ́ ọ̀lẹ. Number two, ohun tó yẹ kí orílẹ̀-èdè àti tó yẹ kí ìjọba àti tó yẹ káwa náà ṣe fún ara wa, orílẹ̀-èdè, ìjọba àti àwa ara wa, rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń wá an easy way to get it done, in the sense that àwọn kan sì believe pé àwọn gbọ́dọ̀ pray fún iṣẹ́, àwọn kan believe pé àwọn gbọ́dọ̀ pray fún visa, whereas Ọlọ́run ti fún wa ní ìmọ̀ gẹ́gẹ́ bí àṣẹdá wa láti darí ayé wa. And one thing tí mo máa agree pẹ̀lú yín ni pé olórí nǹkan tó da ayé yìí rú jù, religion is one of those things. Religion is one of those things. Either Christianity, either Islam, either tradition, religion
Traditional bẹ́ẹ̀ ni.
is one of those things. And if we want to change the narrative, only I feel every religion should have a fair share of, number one, the dragging. Every religion should have a fair share of the correction, because what you are doing, so to speak, no believe the correction ni. Títí màá fi bíbá ilé, ẹ má bẹ̀rù, mi ò ní quote Bible, ẹ má worry.
Ok, ẹ ti rí comment wa. Mọ̀ sí presido.
Aside from being a pastor, I can tell you I've been pastoring since 2008. I went to school in LASU. I'm a civil servant, number one. Number two, I'm into sales of properties. And number three, I am not a poor person. Ṣọ́rọ̀ mi yé yín, sir.
À ń gbọ́ yín.
Whatever I have gathered, I have gathered as a result of my sweat. During Corona, oye, nítorí àwọn ẹ̀tọ́ ń type lórí comment section ní o, Corona, I personally stopped offering in my church. Oye yín, no cash, I stopped offering in my church. But you see, one thing I want us to buttress on, especially to people that are here, either traditionalists or Islamists or Christians, is that let us be ready to open our mind. Òyìnbó fi religion kó wa lẹ́rú is a very glaring thing. One of the things tó affect wa, òun náà ni àti Kùránù àti Bíbélì. The church knows it, the mosque knows it, everybody ló mọ̀ pé there is a fault somewhere. If you look at the Bible, you will see over 32,000 errors.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ọlọ́run, n tó jọ́rọ̀ Ọlọ́run.
Now, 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 let me correct that. There are pastors here, and I am a GO of my church, so wọ́n lè yọ mí nínú church mi. Mo ti wà church, mo ti wà church mi. Idea mi like idea mi. Ẹ máa gbọ́ mi dáadáa. Errors wà ń bẹ̀. Kò dẹ̀ sí anybody tó sọ fún wa ní pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Tá a bá wò systematically, wọ́n ní the Bible, ẹ lọ Google ẹ̀, wọ́n ní the Bible was received through inspiration from above. Ìyẹn túmọ̀ sí pé àwọn ẹ̀tọ́ kọ́ wọ́n kọ́ nípasẹ̀ ìmísí. Now, inspiration can also be translated into their own idea, ibi tọ́lọ́run kọjú sí wọn sí ni o.
Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀ sà, báwo lẹ wá lẹ́yìn ṣe ń fi Báíbù yìí kọ́ àwọn ọmọ ìjọ without expressing these errors?
Now, there are corrections to these errors in the Bible. We are pastors, sir. The issue with us is what we don't want to use, we don't want to use. What we want to use, we want to use. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa, sir?
Okay.
There are corrections to these errors. There are Bibles, Bible versions that have come out to correct these errors. Somebody is talking about tithing. I will answer that. Someone is talking about a lot of things in the comment section. The religion tí Ọlọ́run fún wa, nǹkan méjì ni: fẹ́ràn ọmọlàkejì ẹ, òfin ni o, Kó dẹ̀ fẹ́ràn Ọlọ́run pẹ̀lú gbogbo ẹ̀mí ẹ̀. Ṣe rí gbogbo ìyókù yẹn, protocol ni, all protocol duly observed.
Ok sir, mo like eléyìí tẹ́ quote yìí bọ̀. Ṣé inú Bible láti rí wípé a gbúdọ̀ fẹ́ràn ọmọlàkejì wa, àbó ti wà kí àwọn bàbá kí wọ́n tó gbé Bible wá kó wa lẹ́rú, sir?
Látayédáyé ni ìfẹ́ ti wà.
So kì í ṣe pé torí pé Bible sọ fún wa.
Kò ń ṣe inú Bíbélì ní ìfẹ́ ti bẹ̀rẹ̀ o. Látayédáyé òun ni ìfẹ́ ti wà.
Ok, torí mo máa ń fẹ́ correct notion yẹn pẹ̀lú àwọn pastors tán máa ń sọ wípé Bible ló kọ́ wa bọ́n ṣe ń nífẹ̀ẹ́ ara wọn, kí n lè express ìfẹ́ táwọn baba ńlá wa ní kí wọ́n tó gbé Bible wá.
Ẹ má bínú sir. From before the inception of Bible, òun ni ìfẹ́ ti wà. If we go down history, BC, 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 ìfẹ́ ti wà. So mi ò bring notion pé Bíbélì ló mú fẹ́ wá o. Mo ń bring notion ohun tí religion tèmi decide gẹ́gẹ́ bí ìpinnu tèmi láti tẹ̀lé tó mú wá fún mi.
Bó ṣe mọ̀ pé ti sọ nǹkan kan wípé àwọn tó gba inspiration láti kọ Bible, they wrote it according to ìhà tí Ọlọ́run tí wọ́n kọ sí wọn níbi tí wọ́n wà.
Yes, please.
So kí wá ló dé tẹ́yìn sì ń ṣe pastor tẹ́lẹ̀ ṣe ń lo Bible yẹn?
Now, sir, nǹkan kan wà tó ń pè ní ìbápàdé. Wọ́n ń pè ní kí ni? Ìbápàdé. Ìbápàdé yẹn, ẹ̀yin sìn ohun tẹ́ ń ṣe yìí, ẹ jókòó lọ́jọ́ kan, nǹkan kan strike ọkàn yín, ó lead yín pé nǹkan tẹ́ fẹ́ máa ṣe rèé. Ìyẹn ò sọ pé èèyàn burúkú ni yín, kò dẹ̀ sọ pé inú iná lẹ máa kú sí, sir. Àáfàá náà dìde, ó ní ìbápàdé, ó ní àá, Ọlọ́run tèmi náà fẹ́ máa ṣe rèé, nǹkan tèmi náà fẹ́ máa ṣe rèé. Ìyẹn ò sọ pé inú iná ló máa kú sí o. À ń bèrè tó jẹ́ pé èmi fúnra mi, mi ò tiẹ̀ tí dé inú iná yẹn, mi ò mọ bó ṣe rí. Ohun tí wọ́n kọ sínú ìwé mo ṣì ń kà ó, ẹni sùúrù mẹ́. Ìbápàdé tèmi ní ibi tí Ọlọ́run tèmi tí mo believe pé gbogbo wa tá wà lórí platform yìí, a mọ̀ pé there is a deity up there tí gbogbo wa ń forí balẹ̀ fún. Ìbápàdé tèmi ní pẹ̀lú ẹ̀ lèmi fi fèsì Ọlọ́run. And let me tell you this, I don't teach my church, these are the ordinances, these are the rules. Because if you follow church rules, hello sir.
À ń gbọ́ yín.
If you follow church rules, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ ló wà pé church ló ṣẹ̀, Ọlọ́run kọ́ ló ṣẹ̀ o.
Ẹ question tí mo béèrè tí mo fẹ́ jẹ́ tó bá yẹ pé bóyá àwọn church members yín ń gbọ́, wọ́n máa fẹ́ mọ irú teachings tẹ́ ẹ̀ fún wọn from the Bible in such a way that it is not presenting Ọlọ́run tí àwọn tó kọ́ tí wọ́n represent, tó jẹ́ wípé Ọlọ́run òótọ́, Ọlọ́run tó understand the tradition àti culture wọn. Báwo lẹ ṣe ń juxtapose these two differences? Báwo lẹ̀yin ṣe ń lo the same Bible tí àwọn tó ní different tradition and culture kọ based on inspiration tán receive nígbà yẹn? Báwo lẹ ṣe fi ń kọ́ àwọn ọmọ ọ̀jọ́ yín nísìnyí tó dẹ̀ sì jẹ́ kí wọ́n má máa rò wípé Ọlọ́run Israel lọ́lọ́run àwọn?
Ẹ sà, ẹ má bínú sà o.
Yes, sir.
And I'm ní àwọn èèyàn yín, I'm not here to, I'm here to hear my own view.
Torí ẹ̀ náà lèmi ṣe ń béèrè question lọ́wọ́ yín nítùbínùbí.
Àwọn comment yẹn bó ṣe ń wọlé ni.
Ẹ má wo comment section mọ́, ẹ̀yin mi ní kẹ́ ẹ má wò, ẹ má wo comment section mọ́.
Okay, thank you, sir.
Yeah.
Now, what I teach my church, I teach them what is right. Gẹ́gẹ́ bí ìbápàdé tèmi sọ́dọ̀ Ọlọ́run.
Tẹ́lòmíì inú wọn bá níbàpàdé tó yàtọ̀ sí titi yín kọ́?
Ẹ sà, tí wọ́n bá ní ìbápàdé tó yàtọ̀ sí tèmi, téèyàn kan dìde sí mi nínú church mi tó sọ fún mi pé, "Pastor, mo fẹ́ bọ̀ fà." Ṣé ẹ gbọ́ mi, sà?
À ń gbọ́ yín.
Sọ fún pé it is a life of choice. Bí mo ṣe wà yìí as a pastor, my child can grow up tomorrow and tell me òun ní bàpàdé ní Islam.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ṣe báyìí sà, ẹ jẹ́ ṣe báyìí sà. Irú ìbápàdé wo lẹni tẹ́ fi rò pé Ọlọ́run Bíbélì ni ẹ fẹ́ máa sìn? Báwo dẹ̀dẹ̀ ṣe gba ìpè?
Tèmi ní pẹ̀lú Ọlọ́run Things that I have ventured into tó jẹ́ pé Ọlọ́run fún ara ẹ̀ fi ara ẹ̀ hàn mí. It can be my hallucination o. It can be my how will I put it, my idea o. Ṣùgbọ́n it is something that works for me. It might not work for you.
Ẹ tí ì dáhùn question mi, sir, torí tí n bá béèrè question, mo máa ń wò pé answer tẹ́ bá fún wa lè tún jẹ́ kí ẹlòmíì náà kó lè má miss time ìbápàdé títí ẹ̀. Ṣòye yín tó fi máa mọ̀ pé ẹni báyìí ṣe nǹkan báyìí, ó dẹ̀ jẹ́ pé ó yẹ pé bóyá nǹkan kan náà máa so. Irú àwọn ìbápàdé wo, irú àwọn encounter wo lẹ rí tẹ́ fi decide pé Jésù lọ́nà, òtítọ́ àti ìyè? Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ yànnà náà ní ṣókí.
Now, àwọn ìbápàdé tí mo ní, before God and man, I'm not here to promote myself or promote anybody or promote any religion. Like I said, personally to me, I know the family I came from and I know ìgbésí ayé tí wọ́n live no family yẹn. And sincerely, I know the kind of life that I was living before. And I will say a lot of things happened to me when my life was turning upside down. Débi pé fúnra mi nínú ilé mi as a young man ni mo ti tó wò láti òkè. Ṣé ẹ gbọ́ mi, sir? You might not believe this. I am telling you my own divine encounter with God.
Ẹ tí ì sọ encounter yẹn gangan. Ẹ kàn sọ pé nǹkan ń dàrú. So encounter yẹn ni pé nǹkan wá bẹ̀rẹ̀ sí ní dáa.
Lọ́lọ́run sọ fún mi wípé kí n kọ ìgbésí ayé ẹ̀ṣẹ̀ sílẹ̀, kí n tẹ̀lé òun.
Báwo lọ́lọ́run ṣe sọ fún yín? Nigerians are tired of "Ọlọ́run sọ fún mi." How? Ṣó sọ lọ́rọ̀ ni àbí ó kàn flash or anything? We want to know, sir.
I heard that voice deeply ní etí mi. Ọlọ́run dẹ̀ ń gbọ́ mi. Ọlọ́run ni ẹlẹ́rìí mi. Ọlọ́run tẹ̀ ń sìn, òun ni ẹlẹ́rìí mi.
So mo fẹ́ béèrè kankan, sir. So ẹ̀mí wípé ìgbésí ayé ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ live yẹn, bíi pé bóyá kẹ́ ẹ mọtí, kẹ́ ẹ mu sìgá, àbí kẹ́ ẹ bóbìnrin sùn?
No, I might not be able to go deep, that deep. But ohun tí mò ń sọ fún yín, sir, òun ni pé ìgbésí ayé ẹ̀ṣẹ̀, ìgbésí ayé ìpátá, oye tó dẹ̀ ń lead sí ìparun. Ọlọ́run dẹ̀ bá ayé mi pàdé. Ó pè mí. Nígbà tó dẹ̀ pè mí, kò sọ fún mi pé kí n fi iṣẹ́ ara sílẹ̀ o. Kò sọ pé kí n máa jẹun látọwọ́ member o. I'm in a church whereby our offering on a Sunday is 1,700, 2,000, and we spend over 80,000 for fueling. Ẹ máa gbọ́ mi dáadáa o. But ìbápàdé tèmi, your religion is your own divine encounter.
Torí reason tí mo ṣe ń béèrè ni pé, for example, sí ẹ worú èmi ń sìn, èmi ń parọ́ tanra mi, tí n bá rọmọ tó sẹ́ngẹ̀gẹ́, máa gbéṣẹ́ lẹ̀. So tí mi dẹ̀ tí ìgbà ṣe Olúwa, so mi wípé kémi náà máa retí pé òun yá fọ̀ sí mi, Rótìmí, Rótìmí o, kọ ṣẹ́ngbẹ́jẹ àwọn ọmọ yìí sílẹ̀, kó o gbé àgbélébù rẹ, kó o mọ̀ tẹ̀lé mi. Bóyá rúgbà yẹn, màá tún wá gbé orin fún mi àrágbáyé sí tó sọ pé mo gbọ́ ìpè Ọlọ́run mi, mo gbọ́ ìpè Ọlọ́run mi. Ṣé ẹ rántí orin yẹn? Mo gbọ́ ìpè wípé kẹ́mi kó fi sọ́kàtì sílẹ̀ o nínú iṣẹ́ ìyìn rere. Mo gbọ́ ìpè Ọlọ́run mi, àpáta ayéra. Kí ló dé tẹ́ àkí bí a ṣe bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ kinní yẹn? Ẹ help àwa tá à ń gbọ́ nílé ni pé báwo la ṣe lè, báwo lẹ ṣe gbọ́? Ṣé ẹ gbọ́ pé ó sọ̀rọ̀ ní? Èdè wo ló sọ? Báwo ló ṣe sọ?
Your salvation is personal to you. Divine encounter, mo gbọ́ ohùn èmi nìkan nù yàrá. Mo dẹ̀ jókòó, ó bá dẹ̀ fi ayé yìí sílẹ̀.
Ok, kó tó dijọ́ yẹn, sà, mo fẹ́ béèrè kankan. Kó tó dijọ́ tẹ́ ẹ gbọ́ ohùn yẹn nínú yàrá, there was never a time tí ẹ̀rí ọkàn yín sọ fún yín wípé n tẹ́ ń ṣe yìí ò dáa?
Yes sir, there were billions of times the conscience mi.
So kí wọ́n lóde tẹ́ wá sọ wípé ẹ̀ṣẹ̀ tó wá gbọ́ ohùn?
Yes sir, Tí n bá gbọ́, I have no reason to lie to you. Followers wo mo wá sórí bí followers fẹ́ dowó fún mi ni? Ẹ máa gbọ́ àwọn ẹni yìí ṣá.
Ṣe rí àwọn question tá à ń béèrè yìí? Ah, ó dà, Adébáyọ̀ títí, brother mi, ẹ bá mi gbóhùn sókè, torí tá a bá ní ká máa sọ lọ sọ́bọ̀, àwọn pastors yóò ní fún wa ní answer, náà ní fún wa lánsà. Adébáyọ̀ Títíláwọ̀, ẹ bá mi unmute. Mo gbọ́ ìpè Ọlọ́run mi, mo gbọ́ ìpè Ọlọ́run mi. Adébáyọ̀ Títíláwọ̀, ṣe wà ń bẹ̀? Ẹ ní láti unmute. Ok, Peace Goddess, ẹ bá mi gbóhùn sókè, time ti lọ.
Ẹ kàlẹ́ sà o.
Sẹ́yìn náà ti gbà pé à ń ta ìpè ní bíbà yìí o, Peace Goddess.
Yes sir.
À ń ta ìpè, tẹ́ bá fẹ́ rà, ó wà lọ́lọ́kan òjọ̀kan. Ìpè pé tẹ́ bá ti fẹ́ gbà á, èèyàn funfun ló máa yọ sí yín. Ìpè tẹ́ ilé tẹ́ máa gbà tó jẹ́ wípé okòwò yín máa lọ sílẹ̀, ó wá dìgbà tẹ́ bá tó gba ìpè yẹn kí pé okòwò tó lọ.
Ẹ wo, ó dàbí nǹkan ṣe mi ò tẹ̀ kì í ṣe rí mi mọ̀ nípa yín before now, before, no, not before now, before kí n tó bẹ̀rẹ̀ sí follow yín bóyá bíi 3-4 months ago. Pastor church mi ló kàn sọ church pé bọ̀bọ̀ kan Rótìmí ó ń sọ̀rọ̀ nípa bàbá Ezekiah, ó ṣe kíní kan, ó ṣàbẹ̀rẹ̀ sí rant lọ́jọ́ yẹn. Was like, ta ló ń jẹ́ Rótìmí Daniels? And then my spirit, soul and head kìdí kan is in church. Despite all the atrocities we had, we still continue going. So bóyá wá sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, I was like, then I will go and check my TikTok.